Gbọ́n ni o. Gbogbo ìnájà ayé, a kì í wá ariwo ọjà ayé. Gbogbo ìnájà ayé o, a kì í wá ariwo ọjà ayé. Iṣu ẹni nítọ̀wọ́ ẹni bẹ́ pọ̀ nígbà mìíràn. Òjijì ẹni lọ̀rọ̀ yìí o, tí ò ṣe sá fún ọ. Ẹran kan lẹ́ni bọ̀ yọmọdé. Ìwà kátikàti ò yàgbá o. Ọ̀túnba Abíọ́lá ọmọ ajébìkẹ́ ọ lọ́ní káfí kan gbọ́n o. Onílé tó dáa kò ní ní ìbànújẹ́. Àmì ní ẹ̀ṣẹ̀ kájọ máa wòye bọ̀ o. Ariwo ọjà o. Gbogbo ìnájà ayé. A kì í wá ariwo ọjà ayé. Gbogbo ìnájà ayé o. A kì í wá ariwo ọjà ayé. Kàyéfì iṣu ẹni nítọ̀wọ́ ẹni bẹ́ pọ̀. Nígbà mìíràn. Ṣínà ìràwọ̀ òjijì ẹni lọ̀rọ̀ yìí o. Tí ò ṣe sá fún ọ. Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ọ̀, ó lẹ́mu kiri ẹ̀ tì mọ́. Ènìyàn bá wà ní làǹbàrẹ́lẹ̀, ènìyàn já bá wà lájà bá lọ. Ìwà kífó ni wà sílẹ̀ ò láyé. Tá bá ní ká sàn kó sànyà, ó lè padà bá alẹ́. Tá bá wá sọ kó sórùlé o, agbóhùn onílé má ṣe lògùn máa mọ̀ o. Ta lọ́nà jà ayé? Ta ni ó ń tajà ayé? Ta ló rajà ayé? Ìdáhùn ni ó. Ká máa bá bọ̀ o, ariwo ọjà o. Ẹran kan lẹ́ni bọ̀ yọmọdé. Ìwà kátikàti ò yàgbá o. Ọ̀túnba Abíọ́lá ọmọ ajébìkẹ́ ọ lọ́ní káfí kan gbọ́n o. Onílé tó dáa kò ní ní ìbànújẹ́. Àmì ní ẹ̀ṣẹ̀ kájọ máa wòye bọ̀ o. Ariwo ọjà o.
Mr. Adéwìgbé, ẹ ra sàn, ẹ ká sọ ẹ
Alága, sẹ́rí Yorùbá wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn ni wọ́n déédéé, wọn ò dé àwọn dé máa wò. Taratara ni wọ́n fi sí báyìí ni o. Ẹni bá sì fẹ́ mọ bíran rẹ̀ ṣe tó kórè sóṣèlú, gbogbo ọ̀bàjẹ́ tíyàn bàbá ńlá bàbá rẹ̀ ti wù tí ò gbọ́ nígbà náà, àti ẹtí ti wù nídìílé rẹ̀ ìyá rẹ̀ tí ò gbọ́, yóò padà gbọ́ gbogbo ẹ̀ka yìí náà ni. Kódà tí ń ṣẹlẹ̀ lójú ayé wọn máa fi bú. Ọ̀rọ̀ àti yín ni o, ọ̀rọ̀ àti yín ti di irúgbọ́n adélébọ̀, ó gbà pérò báyìí o. Ìjà ní jà gbà tí mò ń bọ̀ ní ìsìn ní ojú ọjà ní ti ń jà, tí gbogbo yẹn pélé lórí jẹ́ dìímú pàpà kúkú ní ẹni tó ń dìímú yìí, bí ìyá àwọn àti bàbá òun bá dé, bàbá bàbá òun bá dé látọ̀run, òun ní filẹ̀ lóun ní filẹ̀ làwọn yẹn pélé lórí pé àti alága nu ẹnu o, wọn ètí ìdórí oyè o, ẹ̀wọ̀n rádaràdà jẹ́ fẹ́ máa ṣe o, ẹ bá wá tẹ bá gbọ́ kọ́ fún ọkọ́ o, àfi kẹ́ máa sáyẹn ládàpá káàkiri káàkiri ní àhà.
Tí èsì wá rí àwọn táyé tí wọ́n bá rí bákan sóyẹ wọ́n fi bá yí ẹlòmíì jẹ ni. Mo wá ro mo ro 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 torí Yorùbá ní mọ́tò tó pajá mi ò dùn mí bí ìsokọ mi tó pamọ́ bí ẹ ṣe ń dákọ yín ni wọ́n máa dákọ rẹ̀. Àǹtí alága ni, àǹtí alága ni, àǹtí alága ni, àǹtí alága ni. Ọ̀nà tá a bá gbà tẹ́yìnrìn àǹtí ikú onílùú bó sọ̀rọ̀ lẹ́yìn yẹn bó ṣe ká tì lọ́pọ̀pọ̀ kó má ba wàhálà wa jẹ́ o, nítorí pé ayé sì nífẹ̀ẹ́ wọ́n sì fẹ́ kẹ́ ẹ débẹ̀ o.
Ẹ wò ṣẹ́rí, tí bá ní ọ̀rọ̀ yìí kò yé mi, irọ́ ni mò ń pa. Ẹ wò, àwọn èèyàn tẹ̀ ti fún mi ní ìmọ̀ràn pé bóyá kí n fly wọn out of the country. Ṣùgbọ́n mo wá ń wò pé tá a bá fly woman yìí lọ sí ìlú yẹn, ìlú yẹn wọn ń gbàgbàkúgbà.
Ìgbà tó wà láyé náà ń gbẹ̀ parẹ́ ń bẹ tútù kò ká pẹ̀rẹ̀, ìgbà tó wà nílùú náà sọ wúlò ni. Sẹ́yìn ọ̀gbọ́n pé ó gé obìnrin kan jẹ náà ni mo níjọ́ ni.
Mo gbọ́ yẹn náà, ẹ láì kí n ṣajá.
Ètò asín ni mo gbọ́ pé asín géèyàn ni mo jẹ, ìmọ̀ pé ya ó gé obìnrin ni mo jẹ, ìjọ náà mo mọ̀ pé ike ni mo. Ó yọ bó òbùrùbù máa lọ́lẹ́ tí sẹ́yìn dáadáa tí ó máa ṣe kinu. Sẹ́yìn dáadáa tá tí ó máa bà á lórúkọ jẹ́ nù.
Ọ̀rọ̀ yẹn gan tẹ̀ tí wàá sú wa. Even èmi àti mọ́mì gan everyday la máa ń sọ̀rọ̀ wọn. Kò sí nǹkan tá àti ọgbọ́n tá àti dà.
Báyìí ni bẹ́ẹ̀ bá ní ẹ̀lẹ́ mú lóko tẹ́lẹ̀ lè ràn lọ́ọ̀lú ẹ̀kúkú mọ sákàtà yín. Kẹ̀kẹ́ ìjì rẹ̀ ajá nìkan kí á kéjì bí yẹn bá ti di dìgbòlugi náà kẹ́ni yàtọ̀ ní ẹ ti ń gé yẹn jẹ káàkiri káàkiri náà àtajà ẹ̀kẹ́jì rẹ̀ àsìkò oúnjẹ kẹ́ ẹ máa fún lóúnjẹ kẹ́ ẹ wá bì kan tí ẹ sì jọ gun oorun máa pọ̀ nínú tí ó jẹ kó kàn máa sọ̀kalẹ̀ bí arúgbó màálù yóò jẹ àárọ̀ náà sí tíá.
Ẹ wò, ó dàbí pé ilé ìtẹ́sọ yìí gangan la máa ṣe. Pé kán wà ní àkàtà mi bíbà, màá lè máa mójútó wọn. Nǹkan tí máa ṣe nìyẹn. Nǹkan tí máa ṣe nìyẹn.
Gángan tó jẹ́ torí rẹ̀ wá nìyẹn, torí rẹ̀ wá nìyẹn ní ti bí àwọn tí ẹni rí kò sí rí àwọn ẹni ra gbogbo ẹni mo ti bá sọ̀rọ̀ wọ́n à mo tó bá ń ṣe mítẹ́nì, mo tó lọ oko lọ́dọ̀ àwọn àjọ àgbẹ̀, mo tó bá ń ṣe mítẹ́nì ní agbára
Ẹ ti rí wọn. Ok. Ah, ok, ẹ ṣé o.
Gbogbo ìnájà
alága
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan.
yóò jẹ
ayé a kì í wá ariwọjà ayé.
Ẹ ṣé. Ẹ ṣé.
Gbogbo
wáyé sábà
Ó dà o.
ìnájà ayé
ẹ ṣe o.
Ó dà o sà. Adé màá ríra nípàdé.
o, a kì í wá ariwọjà ayé. Iṣu ẹni nítọ̀wọ́ ẹni bẹ́ pọ̀ nígbà mìíràn.
Kò possible. Mo ti sọ tèmi o, mi ò fẹ́ wàhálà. Akínpẹ̀lú, jẹ́jẹ́ mi ni mò ń lọ, mi ò fẹ́ wàhálà. Èmi ò lè gbà káàntì ẹ̀ kó wá gbénu lé pẹ̀lú wa o.
Oyíndàmọ́lá, tí ẹ take it easy now. Ẹ mo rò bá ti conclude lórí ọ̀rọ̀ yìí látàná ni now. Ẹ kí ló tún dé tún wá drag ẹ nísìnyí again? Ah, ẹ̀gbọ́n mi lẹni tá à ń sọ yìí now. Ẹ
Ìgbà tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀kọ́ lóòótọ́ mi, ìgbà tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀kọ́ ládùúrú gbogbo wàhálà tí àǹtí yẹn ń fa káàkiri gbòòrò, gbogbo bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe máa ń ṣe jàgídíjàgan kiri gbòòrò, àgbàlagbà báyẹn kọ́ máa jà kọ́ máa fa wàhálà káàkiri ìta lọ́wọ́ yẹn tó ti ṣe gbogbo yẹn o. Tó bá wọnú ilé kan, á wá di pé wọ́n wọnú ilé, wọ́n bẹ̀rẹ̀ sí ń da gbogbo inú ilé rú, àbí wọ́n bẹ̀rẹ̀ sí ń jà kiri inú ilé. Èmi ò gbà, mi ò fẹ́.
bọ́yẹn ò mean. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ̀ náà ló yẹ kó jẹ́. Jẹ́ ká pawọ́pọ̀ ká jọ wo nǹkan tá lè ṣe tá lè fi yí life wọn padà. Can't you get it? Wọ́n kò sí nǹkan tí fẹ́ ṣe now.
Ṣo fẹ́ gbọ́ mi? Tí a bá ju abẹ̀bẹ̀ sókè ní ìgbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi sílẹ̀. Ṣó ti yẹ? I have said my own and that is final, okay? I do not want her in this house. Period.
Má ṣe bẹ́ẹ̀ yẹn náà,
Please.
Kò sí ìbáṣẹlẹ̀ bó wa tó.
Oyíndàmọ́lá, don't do this. Ẹ̀gbọ́n mi là ń sọ now.
Ẹ̀fín ni wà àwẹ̀. Kò sí ìbáṣẹlẹ̀ ṣòwìn kọ̀kọ̀ tó.
Ṣé ọmọ kan lè burú kí èèyàn tó fẹ́ ló padà? Kí ló lè tó yìí?
Ìgbẹ̀yìn ní ká máa rò gbogbo wa ṣẹ́rí gbẹ̀yìn o.
Ẹ wo mọ́mì. Ẹ̀gbọ́n mi ń dojú tì mí. Kò wá kí n ṣe pé wọ́n ń dojú tì mí nìkan. Wọ́n ń ba orúkọ ẹbí yìí, wọ́n ń bàjẹ́. Abẹ́wò wá ní kí àgbàlagbà age wọn yẹn kọ́ máa mú ọtí káàkiri di pé wọ́n ń sùn sí inú gọ́tà sílẹ̀ ńlẹ̀. Ẹ́ tí wọ́n dẹ̀ mọ ipò mi nínú society yìí. Òun dẹ̀ mo ti ń gbé àpótí chairmanship yìí. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ fún àwọn the other party ní opportunity láti lè lò against me nìyẹn. Ọkọ̀ wọn máa lọ káàkiri, wọn máa lọ mú ọtí, máa lọ disgrace ara wọn. Láti sọ pé ara wọn nìkan náà ń dójú tì mí kò bá dáa. Èwo wá ní torúkọ ẹbí?
Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ ti gbà mí níyànjú. Ẹ wo, etí mi ti kún. Kódà gan-an wọ́n tẹ̀ ní bóyá kí n fly ẹ kúrò nílùú yìí. Àmọ́ èmi wá ń rò pé kọ̀kọ̀ tí máa fi gbé wọn lọ sí ìlú òyìnbó, ṣé kò ní da kí wọ́n máa gbé lọ́dọ̀ mi bíbà, èmi á lè mójútó wọn. Torí ìlú òyìnbó yẹn, ibi tó máa nǹkan tó máa ṣe ń bẹ̀ yẹn onímọ̀ ìlú yẹn dẹ̀ ni wọn ò gbàgbàkúgbà.
Má dánwò, ó léwu púpọ̀. Mo fẹ́ gbé wá síbi kó má bẹ́ẹ̀ gbé.
Àbí
Èèyàn wà lókèèrè, ó ń dójú tiẹ̀. Táwọn olóṣèlú bá wọ̀ bí wá, bóyá wá ṣe meeting, káàntì ẹ̀ kó ti wà pa, kí wọ́n ti dọ́bù, kó bẹ̀rẹ̀ kàtàkàtà tó ń ṣe wọ̀n yẹn. Báwo ló ṣe fẹ́ rí fún ẹ? Báwo ló ṣe fẹ́ kó rí lójú àwọn tó wá yẹn? Má dán wò. Akínpẹ̀lú, sórí àmọ̀ràn tó mú wá àti táwọn ọ̀rẹ́ ẹ̀ gbà yẹn, fíìkì ní gbogbo ẹ̀. Ẹ kì í ṣe pé gbogbo ohun tí wọ́n gbà ẹ́ lámọ̀ràn àti tó mú wá kì í ṣe pé kò dáa. Àmọ́ látàrí ibi tàǹtí ẹ̀ yẹn kò dáa. Ṣé mo ṣe bẹ́ẹ̀ mi ni mo bí nǹkan mi? Bó ìwà yẹn kò lè bá mi gbé ìṣẹ́jú 5 débi tí ó wà tiẹ̀ máa bá mi gbé. Torí ó ń dojú tì mí. Mo fẹ́ lè dán Ọlọ́run lẹ́bi pé kí ló dé tó fún mi nírú ọmọ bẹ́ẹ̀. Nítorí pé mi ò ní, mi ìkúnlẹ̀ tọrọ irú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. À, ó ṣọ́ ara ẹ̀ kó má ṣòro dáràn.
ẹ má wàá jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́ mi. Ẹ jẹ́ kó wá gbé mi báyìí. Torí èmi ti ní àwọn ètò tí mo ti ṣe sílẹ̀, á lè fún mi ní àǹfààní láti lè máa monitor wọn dáadáa. Ẹ má wọ̀.
Kò burú ẹ tó bá sọ bẹ́ẹ̀. Àmọ́ àdúrà mi sí ẹni wípé Ọlọ́run ò ní jẹ́ òṣòro ṣe o.
Àmì o, àmì o.
Ó dẹ̀ mọ̀ dájú pé òkè àkàbà tó gùn mò ń gbà ládùúrà kó ní jábọ́ o.
Àmì, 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 àmì máa.
Aráyé ò ní já ẹ bọ́. Tó bá ti mọ̀ pé ó lè ṣe tó,
Ẹ má worry, ṣẹ́gbọ́.
mi ìfẹ́ kó bá débi pé màámi dẹ̀ ti sọ fún mi.
Ẹ má worry, ẹ má worry.
Gbogbo ìnájà ayé, a kì í wá ariwo ọjà ayé.
Láìpẹ́ bí mo ṣe máa handle.
Gbogbo ìnájà ayé o, a kì í wá ariwo ọjà ayé. Ayé fi ṣu ẹni nítọ̀wọ́ ẹni bẹ́ bọ́. Nígbà mìíràn.
Àwọn yàrá tí mo fi hàn yín nìyẹn.
In fact, ìgbà tí mo wọ yàrá, ṣé o ti mọ̀ pé mo bọ̀ tẹ́lẹ̀ ní tó fi bá mi decorate yàrá mi?
Ẹ love ẹ. Of course, mo mọ nǹkan tẹ máa fẹ́ náà.
Ooo, o ti bà mí jẹ́, o sọ mí di yàmà yàmà jáku jáku. Ah, tẹlifíṣàn tó wà yàrá mi náà tó yìí.
Ẹ ó tóbi ju eléyìí lọ.
Ah, mo wò náà.
Mo mọ̀ fi síbẹ̀ ni so that a lè jẹ́ kára yín balẹ̀. Ara yín lè wálé dáadáa.
Akin ò fẹ́ pa mí ni. Akin ṣó fẹ́ pa mí ni. Àti bàbá ọba kì í ṣe yàmà yàmà. Ọlọ́run wàá gbà lọ́wọ́ pé mo ti.
Ẹ stop gbogbo eléyìí náà. Ṣé ẹ̀gbọ́n obìnrin ni yín ni?
Irọ́ mo gbàgbé iye celebration of joy náà pé ṣé ó dáa kí nírú TV tó pọ̀ tó jẹlé yìí lọ, kí má lè máa express pé kí má lè máa express ara mi.
But reaction yẹn is not normal.
Ok, mo ti gbọ́. Kí ló dé? Mo dẹ̀ mú yàrá yẹn, mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ fọ́, mo fọ́, mo wá.
Gbogbo eléyìí náà, sister mi, ẹ ti dàgbà, ẹ stop gbogbo reactions báyìí.
Mo ṣe àbúrò mi.
Kò fit yín.
Àgbàwo ni mo dà, Akin? Ṣé mo ti 60 ni?
Ó dẹ̀ ẹ wo bẹ ṣe dé fìlà sórí. Obìnrin tẹ̀ ń ṣọkùnrin, obìnrin ní ìnà.
Ṣé fìlà? Ìṣiṣẹ́ fìlà ni mo ti yọ.
Ẹ ti ẹ jókòó, ẹ jókòó, ẹ
Kí ló fẹ́ kí n ṣe bá kí ló fẹ́ kí n ṣe, Akin?
wọ́n náà ọmọ kékeré, Ọmọ kékeré nínú ilé yìí náà.
Ẹ mo ti bọ́ fìlà lẹ̀ tí mo ti wò ṣáà ti bọ́ fìlà lẹ̀.
Ẹ wo bẹ ṣe ń.
Báwo mo ṣe ń ṣe ọmọ inú mi ń dùn ní kí ló èèyàn bá dùn kò ṣe fi pamọ́ o. Wọ́n dáràn gáràjì àbá lórí burúkú ni wọ́n kọ́ wọ yàrá mi àbọ̀ ṣí èrè kọ́ wá lọ wọ yàrá mi, yàrá tó fún mi.
Àǹtí mi, ẹ tẹ̀ fún.
Gbàgbé gbàgbé ọlọ́wọ́.
Ṣé kí ni gbogbo eléyìí náà? Ẹ fara balẹ̀.
Sórí ìgbésí ayé tí màá máa gbé sí, ó tún wá yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Máa lo ilé ẹ̀ yàmàyàmà, máa lo ilé ẹ̀ játijàti.
Irọ́ o, ẹ ṣe máa lo léyìn yẹn, kí ni mo gbé wá bíbá yìí fún?
Ọmọ wọ́n fi gbogbo yẹn náà dé nìyẹn, ṣé bó ti ṣọlẹ̀ wọ́n fi yókù lẹ̀ fọlọ́hún ó dé nìyẹn. Gbàgbé gbàgbé ó nìyẹn. Ọlọ́run yàrá yẹn á mọ̀ pé òun gbàlejò.
Ṣé ẹ fi pé máa regret nǹkan tẹ́ ń ṣe yìí?
No,
Ẹ má ẹ jọ tó lọ, ẹ jókòó kẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Bí ẹ̀gbọ́n àtàbúrò nítubí nùbí.
mo ti sẹ́tù, mo ti sẹ́tù wòmí nà. Àbí báyìí kọ́ lè ṣe.
Ẹ máa ẹ wò, ṣe rí obìnrin ní. Èmi believe pé àwọn obìnrin wọ́n máa ní courage. Yes. Ẹ mọ̀ pé wọ́n ní tí ọmọ ìyá méjì bá wọnú yàrá tán bára wọn sọ̀rọ̀, tí wọ́n jà jáde, wọ́n bára wọn sọ òótọ́ ọ̀rọ̀ ni. Bọ́tà bá jọ jáde wọlé ta jáde ta wá rẹ́rìn, à ń parọ́ fúnra wa ni o. Ẹ jẹ́ kí mi bá yín sòótọ́ ọ̀rọ̀, inú mi ò dùn sí gbogbo nǹkan tẹ́ ń ṣe láti jọjọ́ yìí. Ṣé rí nǹkan tó jẹ́ kẹ́ fi wá sínú ilé mi ni pé mo fẹ́ máa mójútó nǹkan tẹ́ bá ń ṣe. Òun lẹ gbogbo nǹkan tẹ́, gbogbo wàhálà tẹ́ ń fà láti jọjọ́ yìí, òun náà lẹ tún ṣe níbà. Ẹ wo reaction yín.
Sórí gbogbo èyí tí wọ́n rò pé mò ń ṣe jákujàku yẹn, lifestyle náà ń pè, kò sí kò ṣe kò sí tó. Sórí ìwọ gentle, èmi ò gentle bí wọ́n ṣe bí wo. Let me tell you something. Sórí màmí tó ń wo yẹn, èmi máa ń wo bí gbàgbé pọ̀ mọ́ àlè làwa méjèèjì. O sọ pé bàbá kan náà ló bí wa.
Màmá tó bí àwa méjì lẹ ń sọ yẹn o.
Ìwọ wà mẹ́gbà tí màmí ṣe sisi.
Ìsọkúsọ lẹ ń sọ yẹn mà. Báwo lẹ ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ sí ìyá tó bí yín lọ́mọ?
Sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Anyway, nǹkan tẹ̀mí fẹ́ ni pé mo fẹ́ kẹ́ wá bẹ̀ ṣe máa settle down. Ẹ ti dàgbà náà, ẹ ń ṣọmọ kékeré. I am married. Ẹ wò mí sìn, àbúrò ni mo jẹ́ sí yín, àbábúrò kan ni mo jẹ́ sí yín ni. Ṣẹ́yìn ò mọ̀ pé kò sí àpọ́nlé fún obìnrin tí ò bá ní adé orí ni? Ṣẹ́yìn ò gbọ́ rí ni? Ẹ̀yin náà ẹ wá bẹ̀ ṣe máa settle down now.
Ọkọ mélòó ló fẹ́? Wọ́n tí bá kọ́kọ́ dé, ẹ̀rù máa bà ẹ́. Èwo ló fẹ́? Abuké ni, arọ ni, ṣólówó olóṣì kọ́?
Kí ni gbogbo eléyìí torí Ọlọ́run?
Ó ti jẹ́ kí bínú tó ọkọ.
Mo ò ní kẹ́ kó ọkọ̀ wá. Ibo lẹ tún yẹlé jáde? Kí mo mà dáràn Ọlọ́run, mo mà dáràn o. Kí ni gbogbo eléyìí sí?
Olòṣì làwọn ọmọ yẹn. Tó bá ti mú tán báyìí tó gbélé báyìí, wọ́n máa gbélé.
Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Tí ò bá ń ṣe pé a jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, mo máa believe pé màámi kọ́ ló bí yín o. Ẹ́ kí ni lè kí ni fìlà tẹ́ tún dé yìí? Fìlà ọkùnrin ló tẹ́ bá máa dé fìlà, ẹ máa wé gèlè ni, kò ń ṣe fìlà. Ẹ ṣé ẹ mọ̀ pé you are supposed to be good role model to my children?
Children ẹ wò ló ń sọ. Ṣáwọn ọmọ tó bí wọ́n ní destiny tiwọn. Gbogbo wa wò lẹ́mi, ṣé ìkọ̀kọ̀ náà lèmi àti ẹ? Ìkọ̀kọ̀ náà kọ́ ni wà náà lọ béèrè lọ́wọ́ màmí. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ìgbà tá a délé ayé lórí kálukú máa choose gbogbo gbàgbé gbogbo yẹn. Àwọn ọmọ yẹn ti ní destiny.
Àǹtí mi, mo ń ṣayé bẹ́ẹ̀ ṣe ń ṣayé yìí.
Ìtọ́ra ṣe bí kì í mọ́kọ wá.
Mi ní kẹ́ kó ọkọ wá, mo ní kẹ́ mú ọkọ wá.
Màá mú ọkọ wá bí.
A decent one.
Mo ti gbọ́ ẹ̀rù sórí tí bá mọ́kọ dé, ẹ̀rù máa bà ẹ́.
Ẹ má gé mi jẹ jàre.
Àwọn ẹ̀rọ jẹ́ nìyẹn jàre, jẹ́ mọ́kọ wá fún ẹ.
Ṣé wọ́n máa ń ta ọkọ ń ta ni?
Màá mọ́kọ wá, màá mọ́kọ wá, ìkànnì ẹ̀ máa jáǹsì ọkọ jà. O ti mọ̀ nǹkan.
Kò sí ìbáṣẹlẹ̀ bó wa tó. Àrùn ẹ̀fín ni wà àwẹ̀. Àrùn kò sí ìbáṣẹlẹ̀ ṣòwìn kọ̀kọ̀ tó. Àtú ìgbẹ̀yìn ní ká máa rò gbogbo wa ṣẹ́bí gbẹ̀yìn o.
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب لهم مغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل أحصيناه في إمام مبين. الله أكبر، الحمد لله ولله الحمد شكرا. كان لنا حينما أمر شر شيئا أن يقول له كن فيكون. ها، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين. Ah, Mr. Wale, salaam alaikum warahmatullahi wabarakatuh. Ṣé ìbínú? Báwo ni iṣẹ́? Ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ ń kọ́? Mo ní kí n sáré parí àdúrà yìí. Ẹ pẹ̀lẹ́. Báwo ni gbogbo nǹkan? Báwo ni iṣẹ́?
Ẹ kú gbìyànjú.
Ọlọ́run gbà fún wa.
Àfá, ó jẹ́ pé gbogbo àti mo bá wá bíbá ìbá orí àdúrà ni mo ti máa bá yín. Ẹ̀yin ò kì í sùn rárá ni.
Allahu Akbar.
Tí Àlùkùránì sọ fún wa ni pé ká má fi gbogbo òru sùn, ká fi bẹ Ọlọ́run, ká wá àánú Ọlọ́run, ká wá ránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń yára gbọ́rọ̀ aláròyé ẹ̀ lóru ju tọ̀sán lọ. Gbogbo ìgbà tí nǹkan bá pa kẹ́kẹ́ tó parí rí, tá a bá pe Ọlọ́run á jẹ́. Á lẹ́bàá lóògùn, Ọlọ́run náà là ń pè. Ó dẹ̀ ní àdéhùn ní wastajibu lakum. Gbogbo àdéhùn ọlọ́dẹ rèé mímú sẹ́ni sọ̀dákàláwò máa là nàlẹ́ àṣìn. Ó ní tá a bá ti pè òun, òun ọ̀dà wà lóhùn. Òdodo sí lọ́rọ̀ ẹ̀.
Ọlọ́run á dẹ̀ máa gbà fún yín. Àfá, ẹ kàn ń wò mí bí ẹ ti ń sọ pé ń wò mí ni o. Iná ń jó mi seriously o nípa ọ̀rọ̀ ṣọ́ọ̀bù mi. Ọjà ò yá rárá rárá mọ́. Èmi ti wá rí kíní yẹn gẹ́gẹ́ bí àṣàsí ni. Ẹ wá rẹ́ tí mo fura sí ní bọ̀bọ́ Akíìmù tèmi àti ẹjọ́.
A'udhu billahi minash shaitani rajim. Mr. Wale, ẹ má má jẹ́ kí báyé ṣe rí kó gbé kúrò wájú Ọlọ́run. Ẹnìkan ò lè sẹ́nìkan. La hawla lana wala quwwata lana illa billahi al-azim. Kò sálágbára kan, kò sélété kan lẹ́yìn Ọlọ́run. Ntọ́lọ́run bá ní ó ṣe ní í ṣe, tí ò bá ṣe ní í ṣe, kí ló ń ṣẹlẹ̀?
Wọn à gbéṣẹ́ wá sọ́dọ̀ tèmi mọ́ o. Mọ́rúwá ló kéré jù, mi ò rí tún ṣe dépò pé wọ́n á gbé mọ́tò wa o. Mi ò tiẹ̀ rí kankan sí báyìí. Àkànṣá ń sún ni àwọn ọmọ gan ebi ń pa wọ́n mọ́ ṣọ́ọ̀bù.
Mr. Wale, ṣé rí ibi tẹ́ ẹ wà yẹn? Ilé àánú yín ni. Òótọ́ Allahu Latifu bi ibadihi yarzuqu man yasha. Ọlọ́run ní máa ń ṣàánú ẹni tó bá wùn. Ṣùgbọ́n àmúmi rí lọ́jọ́ tá a ti ṣàdúrà yẹn wípé nǹkan yóò dirun dìgbà ń bẹ̀, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ Ọlọ́run á bá yín fẹ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá lè gbìyànjú àwẹ̀ Monday Thursday ẹ gbà kẹ́ ẹ fi tó ràn wá lọ́wọ́. Àwọn gbàwẹ̀ àgbàdúrà láìpẹ́ ẹ máa rí ìyanu Ọlọ́run.
Ṣé lásìkò Ramadan?
Àsìkò Ramadan kọ́ o. Àwẹ̀ súnà là ń pè léyìí. Tí Ramadan àṣẹ Ọlọ́run ni. Monday Thursday a fi ń súnmọ́ Ọlọ́run ni, a fi ń sojú kòkòrò láti wá gbogbo nǹkan àránṣẹ́ Ọlọ́run.
Báwo wà ní ti sàárì? Ta ló fẹ́ máa jí mi?
Àwa máa bá yín gbé ní tí àwẹ̀ tí inú sàárì dẹ̀rẹ̀, èmi á máa pè yín lásìkò sàárì tí má ti fẹ́ dìde jẹ sàárì. Ẹ̀hẹ́n, kí má gbàgbé, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Chief tí ó wá lọ́jọ́ tá a ṣe àdúrà àti wọlé sí ṣọ́ọ̀bù tuntun yín jọ yẹn, bá a ṣe fẹ́ parí àdúrà tá a fẹ́ jáde tá a pàdé lọ́nà yẹn.
Chief Akin pẹ̀lú ni bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà.
Pẹ̀lú bó ṣe ṣe sí lọ́jọ́ yẹn, mo mọ̀ pé èèyàn gidi ni, ó tún tijú Ọlọ́run mọ́ wa lára, ẹ wo iye tó gbélẹ̀. Àwa mú wa rí àwọn nǹkan kankan, àwọn iṣẹ́ yìí a gbọ́dọ̀ jẹ́ fún mi wá mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ mú mi mọ chief láti bá wọn sọ̀rọ̀ kan sí méjì.
Chief ò sí nílé báyìí nísìn, but ó likely bóyá kan dé lọ́la. Tí wọ́n bá dé ṣá, àwọn ọmọ yẹn.
Okay. Inshallah ta'ala, ẹ jọ̀ọ́ ẹ bá mi wáyè, ẹ jẹ́ kí n rí wọn, ó ṣe pàtàkì.
Àfá, ẹ bá mi bẹ Ọlọ́run o.
Lórí tí yín ẹ̀ ráàánú Ọlọ́run, ẹ tẹ́wọ́ ká gbàdúrà.
Ọ̀túnba Abíọ́lá ọmọ ajébìkẹ́ ọlọ́nìkà fi kọ́gbọ́n o. Onílé tó dáa kò ní ní ìbànújẹ́. Àmì ní ẹ̀ṣẹ̀ kájọ máa wòye bọ̀ o.
Ògbóni ẹni sùúrù o. Ẹ má bínú.
Gbogbo ọwọ́ ló ti ń dùn yàn lórí pé èèyàn kan géètì.
Ẹ má bínú. Mo wà nínú tálẹ̀, mo ń latrine.
Àlàyé wà ní.
Mo ń nínú latrine.
Àlàyé wà ní.
Ọ̀gá mi wà nílé, ṣìfù wà nílé.
Gbogbo ilé kọ̀ọ̀kan ló látẹ̀wọ́ òkè.
Ẹni sùúrù ṣìfù mo lọ.
Jẹ́ kán wọlé náà, ṣé wo mọ mẹkáníìkì mi ni?
Ẹ má bínú ṣìfù.
Bàbá, ọ̀rọ̀ security yẹn ó fàmójútó o.
Má dá lóhùn jàre. Báwo ni? How are you? Ẹ rà sà. Ẹ rà sà. Máa wọlé bọ̀.
Ìgbà wo ló tún gbé ẹ̀sùn mi wá báyìí?
Máa gbé àti Amẹ́ríkà ní ẹ̀ṣẹ̀ gbélé ìdí ni.
Àlàyé, ẹ jẹ́ kí n tọwọ́ bọ̀ lójú o.
Ìwọ ò lè ṣe eléyìí náà. Ṣebí Ford ló ń ṣe. Ìwọ rí o rí pé Toyota product.
Ẹ sà, mi ò tí rí mọ́tò yẹn.
Ẹ ò fi ibẹ̀.
Mi ò tí rí mọ́tò yẹn.
Ẹ
Ẹ mọ woman kan yẹrẹ ko.
Every time, every time, àwọn náà ń tún gbogbo mọ́tò kẹsàn-án kọ̀ọ̀gá mi ṣe ń bí o. Àmọ́ lájọ tó ti ń wá bí, wọn ò fún bílí nǹkan rí. Àbẹ́yẹ̀ ọ̀gbẹ́ni tán kọ́ gbòòrò rẹ̀. Aláyé dọ́bù yọ ọ̀sùn, kó má lọ dí gbàtí gbàtí. Aláyé dọ́. Adọ́gbò ọ̀sùn mi fún gbà yẹn.
Ẹ máa bọ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àmì àlékún sálà.
Yeah.
Ẹ rà sà.
My chief.
Ẹ rà ẹ báwo jàre.
Bàbá, sàlàáfíà ni.
Ẹ àfà, kí ni wàá fi ṣe yín lálejò?
Àwa náà níyàn.
Ah, ìwọ ńkọ́?
Chief, èmi wà okay o because mo ti ṣe normal kí n tó kúrò nílé.
Ah, àfà, ó mà dàbí pé mo ti rí ojú yìí rí níbì kan.
Ojú
Lóòótọ́ ni. Tẹ bá rántí ní the other time tí mo sí shop tuntun, tẹ fi wá síbi prayer mi yẹn. Àwọn wọ́n lead, àwọn ní prayer warrior mi.
Okay. Èmi náà sọ, ah, but ṣé kò sí tí a fi rí?
Ah, kó má bàa sí ni. Ó tó bí ọjọ́ 3 sẹ́yìn tá a ti wà nínú àwẹ̀ àti àdúrà. Ṣùgbọ́n ní òru ìjẹta mọ́jú àná, a mú wa rí àwọn istiara kan tí ó dá lérí yín. Òun ló jẹ́ kí n tọ èèyàn mi wá láti wá rí yín lórí àwọn ọ̀rọ̀ náà.
Okay. Ok, kí ló wá ṣẹlẹ̀? Ṣí ni kí lẹ fẹ́ kí n ṣe gan-an?
Kò sí aburú, kó má bàa sáburú náà ló gbé wa ń dì wá. A mọ̀ rí i pé ẹ jẹ́ ẹni tó máa ń ṣoore. Ṣùgbọ́n nínú istiara tá a ṣe, a mú rí pé oore kan ń bọ̀ tẹ́ fẹ́ ṣe tó sì máa fẹ́ dàbí pé ó máa kọ́ kẹ́ jìn sọ́fin ayé. A gbà ládùúrà pọ́lọ́ má jẹ́ kẹ́ jìn sọ́fin ayé látàrí oore, ṣùgbọ́n kẹ́ ẹ lè ṣọ́ra ṣe, òun ló gbé mi wá láti wá ṣàlàyé fún yín.
Ah, ok, kò sí problem, nǹkan tẹ́ sọ ó ti yé mi. Èmi náà dẹ̀ ṣọ́ra láti ṣe àwọn nǹkan kan. Tí n bá fẹ́ ṣe nǹkan, màá rò dáadáa kí n tó ṣe. And then báwo ni ti mosque yẹn, ibo lẹ ti bá ṣẹ́ dé?
Ah, jazakallahu khairan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ti gba, a ti ṣe linted, a ti gba level báyìí, ibi kíkan la bá dé.
Ah, fine. That means pé ẹ ti parí ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ níbi tẹ́ bá dé yẹn sí náà, èmi náà máa ṣe àwọn ètò kan báyìí báyìí.
Ọlọ́run á fún yín ṣe.
Tí kí Ọlọ́run lè bá wa ṣe gbogbo ẹ̀ kó níyànjú pátápátá.
Ah, nasibula fati kori bọ́ bá sílẹ̀.
So, àfa, ẹ dúró dè mí.
Mo tiẹ̀ ní kí n lè lọ́wọ́ pé fọ́ọ̀dù yẹn ṣé kò jẹ́ kó bí ti tẹ́lẹ̀.
Ah, iṣẹ́ ti wà pàgán sí i, mo tiẹ̀ jẹ́rìí ìwọ náà, ó ṣe gan.
Àwọn èèyàn rí ẹni Ọlọ́run òtítọ́.
Àfà, àfà, tí ń sọ̀rọ̀ yìí kò yé mi mọ́, ẹni ká má sọ̀rọ̀ yìí mọ́. Ṣé irú àwa tó ń gbéṣẹ́ fún sí ká má gbéṣẹ́ fún wa mọ́ ni?
Ẹ má sì mí gbọ́.
Kò sí ìbáṣẹlẹ̀ bò wá tọ́ àrùn.
Ẹ sọ̀rọ̀ náà, yín náà lẹ sọ pé ẹ fẹ́ rí mi náà.
Ẹ mo fẹ́ sọ ọ̀bọ̀ bó ṣe ọ̀rọ̀ yẹn, bó ṣe wà nílẹ̀, bó ṣe ń lọ lọ́wọ́. Wọ́n bá ní pé nígbà tó bá jùlẹ̀ ìsìlẹ̀ máa ní pé wọ́n dá sí family affairs yín.
But ó yẹ kẹ́ mọ̀ pé mi máa ń busy. I have a place to go.
Ṣé kí n sọ ni?
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ náà. Ah.
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni mo fẹ́ sọ. Ó kàn lè gbóbìnrin sílé kó máa nọpá, kó máa nọsẹ̀, kó má ní ṣe aláàárọ̀, kó má ní tọ̀sán, kó má ní talẹ́. Kókùnrin kẹ ṣé o mọ̀ kí ọkọ̀ dédé jí, á jí nígbà tó bá wọn ló máa jí, ó lè jí láago 1, ó lè jí láago 2. Tó bá wá dé pálọ̀, atọ́pa atọ́sẹ̀, á jẹun bí wèrè, á jẹun bí olóṣì. Ṣé wọ́n ṣépè fún òun ò lè fapá ṣiṣẹ́ ni?
Ah.
Ṣé ẹsẹ̀ ń dùn ni?
Ṣé wíwọ́n epo ni àbí àìrówó rà kíyàwó tèmi lọ ṣiṣẹ́?
Mo sọ fún ẹ wípé o ò lè fẹ́ ìyàwó sílé. Ìyàwó táwọn ọmọ bẹ̀rẹ̀ tá a mọ ìpọ́nrípọ́ gbá ìyálà ìyá wọn, wọn ò lè ra bàtà ẹsẹ̀. Gbogbo ẹni tó lówó jù, gbogbo ẹbí wọn, gbogbo owó tó wà ní ẹbí wọn, bàbá kó papọ̀ kó ra bàtà ẹsẹ̀.
Ṣé ọ̀rọ̀ lèyí tẹ́ wá ń sọ yìí? Ṣé mi complain fún yín ni? Ọ̀rọ̀ yín ò tí yé mi. Ṣé mo complain fún yín pé mi ì lè bọ́? Àbí èwo ni kò ṣe full housewife? Èwo ló kàn yín bẹ́ẹ̀? Ṣé nǹkan tí mo ní kẹ́ wá mójútó nìyẹn?
Ṣé wọ́n mọ̀ pé tó bá ṣiṣẹ́, nǹkan mi ló máa ṣe ni? Ìwọ ò mọ̀ ìgbé tí ò bá ti ṣiṣẹ́ bẹ́yẹn, tóbìnrin ò bá ti ṣiṣẹ́, nǹkan mi ló máa ṣe, òṣì ló máa ṣe, rádaràdà ló máa bá káàkiri. Ìwọ tó ti máa ṣọ́gbà lọ, ó lè lọ lọ́jọ́ 5, 6 kó tó kó má wà lé, ó wá ní kó wá, ó wá fìyàwó kọlẹ̀, ó wá ń jẹun olórí burúkú kan sí ẹ lọ́rùn.
Ṣé ẹ ń advice mi ní sìn ni àbí ẹ fẹ́ nà mí? Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò ti yé mi. Ẹ tẹ́ bá tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ fi ohùn tútù bá mi sọ̀rọ̀, á lè wọ̀ mí létí. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, bí ìgbà tẹ́ ẹ ṣé advice mi ni àbí ẹ fẹ́ bá mi jà?
Àbúrò mi, má bínú, ó dẹ̀ jẹ́ kí ìyàwó ẹ̀ kó wá kànṣe kan kó máa ṣiṣẹ́.
Tẹ́ bá yìí sọ yẹn, yẹn yìí dáná o.
Mo rò pé orí ẹ dàrú, kòkòrò rìn lórí ẹ. Ṣé o rò pé kọjá àbáwí ni? Mo rò pé ìdí kan wọnú etí ẹ̀ ń bíbà yìí, ó wá ń jẹ lọ, ó jẹwọ́ brain yẹn. Èmi ní kí wọ́n bá mo advice ẹ, ṣé mo ya wèrè ní? O rò pé mi ò mọ tí mo sọ ni? O rò pé kọjá ẹni tí mo lè yọ̀gò má fọ́ etí ẹ̀ dànù. Àbí kí ló ń ṣe ẹ ni? Tó bá pè ní chief níta, ṣé mi ò mọ bó ṣe jẹ́ ni? Má pa etí ẹ̀ pọ̀ nísinsìnyí. Àbí kí ló ń ṣe ẹ dànù? Èmi kọ́ ni mo sọ pé ayédùn kò wá jẹ ni. Òun bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, òun kọ́ èmi lọ́rọ̀, bẹ́ẹ̀ mi ṣe máa ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ ọmọ tí ò níran. Sórí ẹ̀ dànù ni. Mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ṣagídí. Máa yọ̀ kò lójú ẹ̀, máa fọ́ etí ẹ̀ dànù.
Ẹ má bínú, ẹ má bínú. Kí ni kí ẹ fẹ́ kí n ṣe?
Wo ó torí Ọlọ́run jẹ́ kó lọ kiri mẹ́rẹ̀ ṣègbò.
Ẹ kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mẹ́rẹ̀ ṣègbò ọjà ni.
Nǹkan tèmi expect kó kẹ́ sọ ni pé bóyá kí n set ìyàwó mi up. Máa understand yín. Èwo ni kí ìyàwó mi máa lọ ṣiṣẹ́? Bí ìgbà tẹ́ ẹ̀ ń downgrade mi nìyẹn.
Are you teaching me how to talk?
Ẹ lè sọ fún mi kí ìyàwó mi lọ ṣiṣẹ́ náà.
Tó bá bí eré, ìwọ má jẹ́ kí ìyàwó ẹ̀ lọ ṣiṣẹ́. Wàá rò pé mi mo nílé yìí.
Ẹ wo, èmi níbi kan tí mò ń lọ, ẹ mọ̀ pé mo ní appointment.
Wo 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 wá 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 wá. Bá ń yà níbi tí wọ́n ti ń ta drink. Ẹ bá ra ice cube, ó ṣe díẹ̀ tí mo mú.
SK skunk.
Skunk skunk. Wo wo àbá tá a bá ti sọ pé SK wọn tí ó ti yé wọn.
Ẹ wo.
Mi ò tó ẹ ránṣẹ́.
Ń bá ẹ̀ sàn olóhùn ní gbọ́ òwe.
Wá mi wọ́n mi wá sínú ilé yìí ò wọ́n ló ní kí n máa bọ̀ o lè rí mi sí o.
Wọ́n bá ẹ̀ wò dẹ̀ lóhùn gbà ó.
Mi ò tó ẹ ránṣẹ́.
Tídìí bá ti bàjẹ́ tán tó ní ìdí yóò dà ó.
Ládó. Sáà. Ayé ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ta ní bíbá yìí. Láńbébé.
Olúwa mi.
Láńbébé.
Olúwa mi o. Yé Olúwa mi o.
Láńbébé.
Olúwa mi, mo vibrate mi fóònù, mo vibrate mi fóònù o.
Láńbébé o.
Olúwa mi o.
Tí mo bá ti ń béèrè béèrè lọ́wọ́ yín, kẹ̀dẹ̀ máa dá mi lóhùn according to nǹkan tí mo bá béèrè lọ́wọ́ yín. Orí burúkú ti ya ṣọ́ọ̀bù yọrí, ó ti ya ṣọ́ọ̀bù wọ̀ rédíò. Ṣé epo lẹ dà, pẹtrol lẹ dà sínú mọ́tò ni àbí kẹrosíìnì apá?
Olúwa mi, ẹ bá mi sọ mi kí n gbé àjàgà burúkú yìí lẹ̀.
Gbé sókè.
Kí n gbé sókè.
Gbé sókè.
Ó dúró sókè, tó bá ti wọlé.
Ó dúró sókè. Ṣé epo ni láńbébé?
Olúwa mi.
Láńbébé.
Olúwa mi.
Láńbébé o.
Olúwa mi o.
Pẹtrol lọ dà sínú ẹ́ńjìn mọ́tò ni àbí kẹrosíìnì lọ rà wá?
Ìgbà ìkó ìṣọmọdé, ìkó ìṣọmọdé kò lè kéwé.
Pẹtiróòlù wà o.
Pẹtiró.
Bá wà.
Apá o.
Bàbá.
Apá o.
Bàbá.
Apá o.
Ah, bàbá.
Ìgbà tó gbé epo fún ọ, apá.
Bàbá.
Ìgbà tó gbé epo fún ọ.
Bàbá.
Ìwọ yẹ̀wò kó tó dẹ epo sínú mọ́tò, àbọ̀ yẹ̀wò.
Ah, bàbá. Ọ̀gá mi, Audacity ni mo tẹ̀lé.
Ọ̀dà kí ni?
Audacity ni mo tẹ̀lé. Ẹ̀yin lẹ sọ pé tó bá ti gbé dé kí n dà á sí ọ̀rẹ́ tí mo bá ń bá rìn mi ò gbọ́dọ̀ fura sí kí bàbá yìí. Yéé!
Ọ̀rẹ́ tó bá bẹ̀rẹ̀ ọ̀fẹ́ ṣe kí ni?
Mo ti kú ọ. Mo ti mo ti o.
Ọ̀fẹ́ ṣe kí ni? Ọ̀yá dìde sókè, dìde sókè, dìde sókè, orí ibú máa báyìí ládùn ọ̀rọ̀.
Mo dẹ̀ lálàá pé mi ò wá ṣọ́ọ̀bù lẹ́ni o. Èyí burúkú tó fẹ́ lẹ́gì mọ́ mi ló sún mi dé mi o.
Olórí ibú, olórí ibú ni wọ, olórí ibú, olórí ibú ni gbogbo yín.
Yéé! Yéé!
Ẹ bá ta lẹ.
Epo lọ́ra wá ní, petrol lọ́ra wá ní, àbí kerosene?
Àdàbò yìí kò ní wá yìí tì. Lóòótọ́ wa ìgbà yẹn kó lémi lọ́wọ́ tí mo rówó ìtọ́gbọ̀n tá a bú wa. Ọmọ kan ládùúgbò wa, mo rẹ́ nìkẹ́. Gbogbo ohun mi kì í máa fẹ́ orí. Mẹ́kọ̀kọ̀ ìnáwó lọ́wọ́, mẹkáníkì kì í náwó lọ́wọ́ mi dà. Èmi máa náwó fún ẹni. Mo bá ní kí ẹ́díìtì ó tẹ̀ kó fún mi pé epo lè pọ́ jẹ́, epo síbẹ̀, epo wà, epo pupa, epo wà, epo òyìnbó, kẹrosíìnì lè múra.
Kerosene lọ́ra.
Owó wà.
Yéé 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 yéé.
Yìí lẹ́nu bí.
Àjọgbá.
Lẹ́nu bí.
Àjọgbá.
Kí ló sì lọ́ra?
Báwa.
Ládàá sínú mọ́tò.
Báwa.
Ọ̀gá ń lo ẹ̀wọ̀n rẹ̀.
Ebi lè nílò ẹ̀wọ̀n, ó ní sóríire.
Ọ̀gá ẹ̀. Yéé! Láńbẹ̀bẹ̀.
Ẹ jọ sórí ibú papọ̀ ni. Ọ̀yá gbélẹ̀, gbélẹ̀.
Láńbẹ̀bẹ̀ kọrí burúkú bá.
N kò lè gbélé.
Sọ kí ni orí rẹ?
N kò sọ.
Tọ́ ọ bá yẹni mọ́ mi lórí wọn náà o.
N kò gbélé.
Gbé ní ọwọ́ rẹ lẹ̀.
N kò gbélé.
Tọ́ ọ bá sẹni mọ́ mi lórí wọn náà tiẹ̀ bá ọbẹ̀ yẹn.
Ọ̀gá.
Ọ̀yá gbélẹ̀.
Ọ̀gá. Ọ̀gá.
Wọ́n gbà ní lọ́wọ́ rẹ.
Ọ̀gá.
Ládó.
Ah!
Ládó.
Wọ́n ní mẹ́kọ̀ àjọ ẹ̀mà.
Lórí ibú.
Yé!
Ẹ ní sórí.
Yé! Yé!
Yeah, yeah, yeah.
Lábẹ́bẹ́! Ó kọrí burúkú bá ní.
Ẹ ní sórí.
Lábẹ́bẹ́!
Ẹ ní sórí rẹ.
Ó kọrí burúkú bá ní. Yé! Ìwádìí wà. Ìwádìí wà.
Ẹ ní sórí. Ẹ wo bí ẹ̀wọ̀n náà jọ kó wa lọ.
Ẹ jẹ́ kí n lọ fà.
Ọ̀yá dìde.
Ẹ jẹ́ n lọ fà kó.
Ẹ dìde.
Ọ̀gá náà.
Ẹ jẹ́ n lọ fà kó.
Ẹ dìde.
Ẹ jẹ́ n lọ fà kó.
Ẹ dìde.
Lábẹ́bẹ́ ló kọrí burúkú bá ní.
Láì sọdún eégún.
Yé!
Láì sọdún eégún.
Are you alright? Okay. Bolu, you better give me the remote now. I'll slap you.
Come and slap me.
Hey, what's all this now?
I won't give you.
Rubbish wo ni ẹ mo ń wo TV nulẹ̀, ó dẹ̀ wá ó dẹ̀ change program tí mo wò. Má gbá etí ẹ o.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Mọ́mi, Bólú ni, mo ń wo program kan nulẹ̀ ni, ó dẹ̀ dé, ó dẹ̀ change program tí mo wò. Mo dẹ̀ ní kó fún mi remote, ó dẹ̀ lọ tọ́jú ẹ̀ sókè.
Ń gbọ́ Bólú.
Mọ́mí, ẹ má dáhùn o. Anytime tí bá fẹ́ wo program ló máa náà wo program lọ́wọ́. Èmi náà lọ tọ́jú remote upstairs.
Ẹ̀ ń jà sí remote. Okay, no problem. Ó yá, lọ mú remote yẹn wá fún mi right now.
No, mommy.
Jẹ́kẹ́gbọ́n ẹ̀ parí program tó ń wò. Wàá dẹ̀ wo títí ẹ.
No, mommy, I won't give him.
You won't give him.
Mọ́mi, ṣe ń gbọ́?
Ta ló jẹun tá jẹ́ ń jùrù? Èmi ní kó lọ sókè kó lọ mú remote wá fẹ́ gbọ́n ẹ̀. Ó ní you won't give him.
I won't give him.
Ah, ó yá, àfihàn lókè sí right now. Tá jẹ́ ń jùrù.
See, daddy is back. Mommy, I won't give him o. Me, I not give him.
Ẹ lọ wọlé fún bàbá yín. Okay, no problem. Èmi lẹ́yìn.
Ah, àǹtí mi, kí ló ṣe àwọn ọmọ yẹn? Mo rí wọn tí wọ́n sáré wọlé sí.
Àwọn ọmọ tó bí ni mo bá wọn lẹ́ni argument, mo dẹ̀ béèrè kí ló ṣẹlẹ̀, mo dẹ̀ ń bá wọn wí. Gbogbo bí mo ṣe ń bá wọn sọ tó, wọn ò tiẹ̀ dá mi lóhùn. Wọ́n dẹ̀ ṣe bí ìgbà tó pé yá wọn ò gbọ́n tí wọ́n sọ. Èmi lèmi bá wọn ọmọ tí wọ́n bí sọ̀rọ̀ tì. Mo wá wò pé báwo ni wọ́n ṣe ní wùwà bẹ́ẹ̀. Ìjọ́ wo ni mo bá bàbá wọn sọ̀rọ̀ tí bàbá wọn gbọ́ sí mi lẹ́nu? So ohun tó ń ṣe ni wọ́n rí lójoojúmọ́, wọ́n dẹ̀ ti wò pé wẹ̀ ò burú.
Ah ah, àǹtí mi, ẹ wọ, ẹ má dá àwọn ọmọ yẹn lóhùn, ọ̀hún gbọ́ràn ní jàre. Bọ́ ọjọ́ òun lẹ́yìn bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ tí mi ò gbọ́.
Ìgbà tí mo bá ẹ sọ̀rọ̀ ìyàwó ẹ̀, ṣó gbọ́ sí mi lẹ́nu ni?
Ah ah, mo rò bá ti settle yẹn ni now.
Anyway, bá mi wọ́n wọn dáadáa, torí tí mo bá bá wọn wí, ṣé mo pé gbogbo bẹ́yìn ṣe máa bá wọn sọ̀rọ̀ yẹn, mi ò ní ní sùúrù ẹ̀. Mo kàn ń wò wọ́n ni. Tí n bá bá wọn wí lẹ́ẹ̀kan, tí wọ́n bá gbóhùn mi, wọ́n máa sá jáde lé bàbá wọn ni. Wọ́n á bẹ́, wọ́n á pòórá, wọ́n á de ṣinṣin, wọ́n máa fò dànù. Èmi mo sọ bẹ́ẹ̀. Má bẹ́ẹ̀ má jẹ́ bẹ́ẹ̀ bá wọn wí o, kò wọ́ọ̀nù ẹ fún wọ́ọ̀nù wọn fúnra rẹ̀. Má bá wọn wí, má bá wọn wí jù.
Ah ah, àǹtí mi, náà ọmọ tó yẹ kẹ́ bá wí, kẹ́ bó wọn dì lẹ́ní kémi máa bá wọn wọ́ọ̀nù wọn. Ẹ fọ́ níṣà.
Ó dáa, Kò burú, èmi á bẹ́ẹ̀ bá wọn wí, màá bẹ́ẹ̀ bá wọn wí lẹ́ẹ̀kan péré.
Ẹ tẹ̀lé mi ká lọ o, ságége gẹ́gẹ́ ẹ káàbọ̀ o.
Mr. Wale ni mo béèrè.
Àṣọ wa sọ̀rọ̀ tí wọ́n mẹ́ta ní òdà báyìí. Tálẹ́ béèrè.
Ọ̀gá ló béèrè yẹn.
Ṣé ò ya ìwé làbí? Ẹ wá.
Ayé ẹ máa bàjẹ́.
Ẹ béèrè ọ̀gá àti wàlẹ̀ dárúkọ ẹ̀. Mọ́tò lẹ́fẹ̀ẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ ọ̀gá ò mọṣẹ́ àwa là ṣiṣẹ́.
Ẹjọ́ bá tiẹ̀ jẹ́. Ẹ má bínú, ọ̀gá lẹ béèrè. Ẹ lè rọ́gà, ọ̀gá ti wà lẹ́wọ̀n o.
Àpá kí ìṣẹ́ báyìí ná. Kílódé túfọ̀ fún.
Mi ní túfọ̀.
Ẹ wo bí.
Gbẹgbẹgbẹ lórí burúkú lọ. Ìgbà tẹ́gbà ọ̀gá lọ ẹ̀wọ̀n kò ṣe wọ́n ló gbé wọn débi.
Ọ̀gá ń jẹ wà lọ́wọ́.
Báyọ̀ ọ̀gá òsì lè dé lọ́dún yìí. Bóyá tó bá fẹ́ ṣe ọkọ̀ kẹwàá next year.
Ọmọ máa fún lọ́rùn.
Tẹ́ bá gbọ́ àwọn àbáyé mọ́tò yín jẹ́, ṣùgbọ́n tó bá dé màá jíṣẹ́ fún un pé wá.
Thank you.
Àwọn ní senior wa torí ìjọ mi tẹ́ bá wá tí.
Olórí ìwà yé.
Olórí ìwà jọ̀wọ́. Ṣe rí pé lẹ́yìn ọ̀gá ẹ̀yìn ló tún kù.
Lóòótọ́ wa.
Torí pé yúnífọ̀mù ọ̀gá sọmọdọ̀ bọ́ irú ẹ̀ lẹ́wọ̀ yìí.
Òun ni ẹ Ládó. Apá ò.
Olórí burúkú. Kasman down fún wa, Kasman down.
Hey, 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 Olivi, Olivi, Olivi. 1, 2, 3. Apá wíńdà.
Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ó lẹ́mọ̀ kiri ẹ̀ tí mọ́. Ènìyàn bá wà ní làǹbàrẹ́lẹ́, ènìyàn já bá wà lájà bá lọ. Ìwà kíkó ní wà sílẹ̀ láyé. Tábà ní ká sàn kó sọ́yà, ó lè padà bá bá rẹ̀. Tábà wá sọ kó sóògùn lé o, agbóhùn onílẹ̀. Má ṣe lògùn máa mọ̀ o, ta lọ́nà jà ayé, ta ni ó ń tajà ayé, ta ló rajà ayé, ìdáhùn ni ó ká máa bá bọ̀ o.
Ẹ̀hẹ́n, báwo ni? Báwo ni ibi tí mo rán ẹ?
Mo ti lọ sọ́dọ̀ wọn, but àwọn ọmọọṣẹ́ wọn mo bá wọ́n sọ pé wọ́n ti wá fọlọ́pàá mú mẹkáníìkì.
Ọlọ́pàá kẹ̀? Kí ni wọ́n náà ṣe?
Mi ò really understand nǹkan tí wọ́n ń sọ lórí ẹ̀ sir.
Ah, ọlọ́pàá. Ok, wọ́n máa lọ́n tiẹ̀ padà sẹ́nu iṣẹ́. Máa pè é. Ọlọ́pàá. Kí ló lè?
Owó èlò tó ní.
Ó hand out mi now.
Mo ti sọ fún ẹ pé kò sówó lọ́wọ́ mi, pé owó pọ̀ lọ́wọ́ mi. Ẹ́ tó bá wà lọ́wọ́ mi, ṣó máa ń béèrè tó tó kí n tó fún ẹ ni? Ẹ́ owó pọ̀ lọ́wọ́ mi ń sìn.
Àǹtí mi, ẹ mọ̀ pé mọ́mì tí ò sí nílé ni o.
Torí mọ́mì tí ò sí nílé. Jọ torí Ọlọ́run, tí àǹtí mi bá wà nílé náà, tí ò bá sówó lọ́wọ́ mi, ṣé wọ́n máa sọ pé kí n lọ jalè ni? Wọ́n máa dúró dìgbà tí n bá lówó lọ́wọ́ náà ni now.
Àǹtí mi, ọkọ yín lówó now, ẹ́ ọkọ yín lówó.
Ọkọ mi lówó lọ, bọ́ ọkọ mi ṣó wá rí ilé sí? Ọkọ mi ò sí nílé. Ó ṣàmọ̀ pé ọkọ mi ti travel. Fine, tó bá jẹ́ pé wọ́n wà nílé ni, gbogbo nǹkan tá à ń sọ yìí ó simple. Àti lọ bá a ti fún mi. Òun ò sí nílé, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe é sìn. Ẹ́ àfi ká dúró kó dé. Àbí kí n ṣáà wo bí mo ṣe lè get ẹ̀, tí má ti get ẹ̀, má worry, màá send ẹ̀ sí ẹ, ṣó gbọ́. Pẹ̀lẹ́, kò ṣe jẹ́jẹ́ o. Ìwé ta ní kẹ́ ẹ kà ní kẹ́ ẹ lọ kà o. Ẹ má lọ ṣèṣe kúṣe lọ́hùn o. Ìwé ní kẹ́ ẹ kà, mi ò trust ẹ mọ́. Mo trust ẹ tẹ́lẹ̀, mi ò trust ẹ mọ́. Ẹ̀hẹ́n. Alright, kó pè mí tó bá ti dọ̀hùn o.
Gbogbo ìnájà ayé, a kì í wá ariwo ọjà ayé. Gbogbo ìnájà ayé o, a kì í wá ariwo ọjà ayé.
Pẹ̀lẹ́ jàre, wọ́n ti tọ́jú ẹ̀ dáadáa.
Ṣé kò sí? Òun náà fẹ́ rí mi.
Wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe mí. Bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ jọpẹ́ lọ lọ́dọ̀ yín. Tí ò bá kí ṣe pé nítorí tiyín, níbo ni mi bá wà báyìí? Ìyà téèyàn mọwọ́ téèyàn mẹsẹ̀ kọ́ lọ́mọ fi jẹyàn ni.
Àmín.
Síbí workshop ni mo wà níjọ́ yẹn, mo dẹ̀ ń service mọ́tò kan lọ́wọ́, Ford nìyẹn. Ṣe ti understand? Ok o, èyí mọ́tò ta ti parí o, ta ẹsẹ̀ gbẹ́ jìn sí nínú o. Láńbébé gba owó lọ ra petrol wá fún mi. Ẹ believe pé nígbà tó máa gbé epo dé, kerosene ni wọ́n lọ rà.
Èmi dẹ̀ bá kí wọ́n mò ń ṣe nǹkan míì ni. Èyí wèrè tó tún gba epo lọ́wọ́ ẹ̀ tó yẹ kó check ẹ̀yìn apá wọn wò àwọn méjèèjì kan lọ́rọ̀ kerosene sínú mọ́tò ni. Ìgbà tá a máa kíkì mọ́tò ẹ́ńjìn bá knock. Mo bẹ̀ máa yẹn títí pé ẹjọ́ mi kọ́ fọ́ọ̀tà àwọn ọmọ mi ni. The next thing tí máa rí báyìí, wọ́n gbá mi sínú gbàgà ni o.
Dúró náà, ṣé pé kerosene ni wọ́n dà sí inú mọ́tò?
Honestly speaking,
Oríṣiríṣi.
chief ó nítorí pé ó dínwó sí petrol.
Èmi ò tẹ̀wá mọ̀ pé àti wá dúpẹ́ ló wá bá mi fún, torí èmi wà ní meeting kan tó wà very important. Ó bá má ṣe yọnu bọ́ àmọ̀ràn tèmi máa gbà ẹ́ ni tó bá máa gbà wọ́n mọṣẹ́ ẹ̀, máa gbìyànjú láti máa monitor wọn dáadáa, má kàn máa fiṣẹ́ lẹ̀ fún wọn. Ẹ sọ máa baṣẹ́ ẹ jẹ́, má jẹ́ kán baṣẹ́ ọwọ́ ẹ jẹ́ o. Ó mọ̀ pé ó dáa ní mi ṣe ń lò ẹ̀, ó dẹ̀ mọyì àwọn èèyàn tí mo ti introduce ẹ sí.
Àwọn èèyàn. Yeah.
Ẹ ó láti wà very careful. Tó bá lọ jẹ́ mọ́tò mi náà lọ bàjẹ́ ńkọ́, àbí mọ́tò àwọn ọ̀rẹ́ mi tí mo introduce ẹ sí.
Bàbá, final decision ti tèmi ni pé mi ò tiẹ̀ lọ́mọṣẹ́ kankan mọ́ báyìí.
Ẹ
Àti láńbébé o, àpá o. Mo even àwọn tó ti wà ń bẹ̀ káwọn yẹn tó dé, mo ti ní kí everybody máa lọ ilé ìyá wọn. Wọn kálukú máa lọ dọ́gbọ̀n ìyá ẹ̀.
ó wá ó lè dá nìkan ṣe, ó lè dá nìkan wo.
Bàbá, mo ti lé wọn. Bàbá, máa gba àwọn ẹlòmíì.
Àwọn èèyàn yìí wà nílé tó ń dúró dè mí because mo wà meeting ni mi mọ̀ pé nǹkan tó ṣe torí ẹ̀ wá rí mi kò le tó yẹn.
Ok sir. Torí ẹ̀ mo ṣe wà. Àdẹ́mo rò pé bóyá àwọn mọ́tò mi náà ti due fún service.
Má worry tí ẹ tó bá ti dùn màá ní kàn pé ẹ ṣùgbọ́n kí ẹ sáré lọ dá àwọn àlejò mi lóhùn.
Yes sir.
A ò gbọ́dọ̀ wáyé wọjà ayé o. A ò gbọ́dọ̀ wáyé wọjà ayé o. Ayé kún o.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Akin, ah, níbo ló ń lọ?
Kí ni kí tún ní sìn?
Kí ló máa ń ṣe ẹ̀ náà, Akin? Mo sọ pé mo fẹ́ rí ẹ lánàá, ìgbà tó dẹ̀ pẹ́ kó tó wọlé, mo rí pé o busy pẹ̀lú ìyàwó ẹ̀mí ìdẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó, mo dẹ̀ fẹ́ yín méjèèjì lẹ̀. Mo dẹ̀ tí wọ́n wò pé tó bá di láàárọ̀ wà á dẹ̀ wá pè mí o pé à máma o, báwo ló ṣe ṣẹlẹ̀ o, sweet mama o, ẹ̀gbọ́n mi o, àǹtí mi o, eléyàn mi o, alábòrò di ó lé ọmọ ìyá tí mo ní o, ó yá ọ̀rọ̀ tá la fẹ́ sọ ńkọ́, ó dẹ̀ tún ti ń jáde lọ, ó máa fi mí lẹ̀.
Ní gbogbo àná tí mo wà ń lé, ẹ dẹ̀ rí mi o. Ẹ tẹ̀ wo náà, kí ni meaning gbogbo fóònù tẹ kó sọ́wọ́ yìí? Ẹ láì ṣiṣẹ́ ní telecommunication.
Má sọ̀rọ̀ sí mi ẹni àwọ̀ ṣé nígbà tí wọn náà mú gbogbo adúrò owó yẹn tó kó sákàùntì mi, kí ló fẹ́ kí n fi ṣe? Ah, gbogbo àwọn tó dẹ̀ wá ń gbòòrò ti mọ̀ pé mo ti wà lọ́dọ̀ àbúrò mi. Mo ti sọ fún wọn pé wọ́n ti fọ́ òkúta mọ́ lórí wọn ẹ lórí, orí ẹ̀ ti fọ́ ká sí everywhere. Mo sọ fún wọn pé tá jẹun kó bá wọnú owó ẹ̀ kò lè ṣe, kò ṣe kankan ni máa fi ṣú ẹ̀. Ìgbà tó ra mọ́tò, àwọn kan fi ṣú ẹ̀ lélẹ̀ ebélé ìṣúra sí ó ní ohun tí mo fi ń ṣe eléyìí náà, ó ní ohun tí mo fi ń ṣe eléyìí náà, láwọn tí mo fi ń pè eléyìí ní personal phone mi. Kí ló ń ṣe ẹ́? Kí ló kọ ẹ̀kan fóònù rẹ̀ fi fóònù rẹ̀ ìwọ ló ní ni.
Báwo lẹ ṣe máa ń ṣe nǹkan indecently báyìí ná? This doesn't make sense at all.
Kò kọ́ ẹjọ́, ah, kò kọ́ ẹjọ́, kò fi gbogbo yẹn lẹ̀.
Ok, kí wá ní conclusion yín sí?
Nǹkan ẹ̀ ibi tá à ń lọ gangan ni mo dé yẹn sórí ìyàwó ẹ̀. Mo ti bá sọ̀rọ̀ o. Ah, ó dúpẹ́, ó dúpẹ́ dànù, ó dúpẹ́ gan, ó dúpẹ́ lọ síwájú, ó tún dúpẹ́ padà sẹ́yìn. Ó kàn dúpẹ́, ó kàn sọ pé ah, inú ẹ̀ dùn bàjẹ́ bàjẹ́, ó kàn káwọ́ sọ pé ah, máma o, àǹtí mi, ah, ọkọ ìyá bàbá, ọkọ ìyá ọkọ mi. Gbogbo kàn ó kàn ṣe bó ṣe wù, ó ṣe bó ṣe wù, nínú ẹ̀ ti dùn yarọ, inú ẹ̀ kàn dùn yarọ ni, ó kàn ṣe bó ṣe wù ni pé ah, ìyá ọkọ mi, ìyá ọkọ mi, ìyá ọkọ mi.
Ó dáa, mo ti gbọ́. Kí wá ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn?
Ẹbí tí mò ń lọ ni pé mo ti bá sọ̀rọ̀ iṣẹ́, ó dẹ̀ ti gbà. Ó lóun fẹ́ máa ta flower.
Flower.
Flower, bread. Ó ṣáà mọ̀ pé bread láyé ń ta sí, everybody ló ń jẹ bread. Ń ṣe mí gan, mi lè jí láyé mi kí n má jẹ bread. Àjẹkù làwọn èèyàn fi ń ṣe oúnjẹ. Mélòó ló kù tó yóò yàn Nàìjíríà? Mo rò pé táyà bá ti jẹ búrẹ́dì láàárọ̀ tó ti mú mi sí, ó parí náà, ó máa kan kéré kùn ń lọ nìyẹn. Kò sí yàrá jẹ onítọ̀hún, kò sọ wọn àti bọ̀mọ náà tó bá lóun ò ní jẹ búrẹ́dì.
Ok, àǹtí mi, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ti yé mi sí. Bọ́ ẹ tẹ̀ gbìyànjú lẹ́kọ̀ọ̀kan kẹ́ máa ṣe ọ, kẹ́ máa sọ̀rọ̀ tó máa ní ọ̀rọ̀ yín ní làákàyè o. Bọ́ kẹ́ máa sọ̀rọ̀ bí ẹni tó.
Wá wá wá, sórí nǹkan tá a fẹ́ sọ ni wípé sórí ṣọ́ọ̀bù tó máa ṣe fún yẹn, kò ṣe ṣọ́ọ̀bù kékeré o. Àwọn tó yẹ pé ó máa bẹ̀rẹ̀ láti irú bẹ̀yẹn tó máa parí síbi irú bíbà yìí tó máa tóbi gan, because sórí nǹkan tó ṣe ẹni tó sọ fún mi pé òun fẹ́ máa fi tírélà máa kó wọlé. Bẹ́ẹ̀ ni àwọn truck ló fẹ́ máa fi kó tòun wọlé, òun máa gbà lọ́wọ́ Dangote, òun lòun máa supply gbogbo àwọn ará Èkó. So kò ṣe ṣọ́ọ̀bù kékeré ló máa gbà fún.
Ẹ dúró ná. Wáyé tó ọ̀rọ̀ yín ò kí ń bàtà yé mu ná. Ẹ gbogbo nǹkan tí yín àṣejù ló máa ń wọ̀.
Anyway, mo fẹ́ máa bẹ́ẹ̀ lọ, wàá já mi lẹ̀ ń Wá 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 wá, ọ̀gbẹ́ni, o máa jẹ́ mi lẹ̀ ń gáréjì, o mọ̀ pé gbòòrò lọ̀gá wà ní.
Lọ síbo? Èmi àti yín jọ.
O fọ́ ni, ṣé ò ní gbé mi, ò ní já mi lẹ̀ ń gáréjì?
Ṣé wọn sọ̀rọ̀ gidi rí? Ibo ló dà? Lọ síbo?
Ọ̀gbẹ́ni, sílẹ̀kùn fún mi jàre. Kí ni gbogbo eléyìí? À wá, ọ̀gbẹ́ni, ó mọ̀ pé gbòòrò lọ̀gá wà ní, ó máa lọ jẹ́ ọ̀gá sí gbòòrò. Ìwọ mọ̀ pé ibi tí wọ́n bá wà mí kalẹ̀ sí báyìí, ó bó ṣe lè máa gara tọ́ ni ayé ló já sílẹ̀ yẹn.
Ṣé pẹ̀lú gbogbo wà tẹ́ ń hu yìí náà, èmi máa gbé yín wọnú mọ́tò ẹ lọ wá nǹkan mọ́tò ẹ máa lọ.
Wàá tẹ sílẹ̀kùn.
Irú ìyá wo nílé yìí gan pàápàá?
Wá ọ̀gbẹ́ni kọ́ wàá lọ wá mi gẹ́lẹ̀ sí gáràjì dáre kó gbá kó bá mọ́tò.
Irú ẹ̀gbọ́n wo nílé yìí?
Mo ní kó wá lọ jáyẹlẹ̀ sí gáràjì. Ìwọ gan mọ̀ pé máa gara tán ni.
Kí n lọ já yín sí ìgboro.
Máa gara tán ni. Ajé lọ́jà sílẹ̀ lẹ́yìn.
Ìgboro, irú ọ̀rọ̀ wo nìyẹn? Obìnrin láì ṣọkùnrin.
Ó ṣí.
Ẹ á yà yín lẹ́nu, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gẹ̀.
Ó ṣí. Kí ló?
Gbogbo ìnájà ayé o, a kì í wá ariwọjà ayé. Iṣu ẹni nítọ̀wọ́ ẹni bẹ́ pọ̀ nígbà mìíràn. Òjijì ẹni lọ̀rọ̀ yìí o, tí ò ṣe sá fún ọ.
Alága ó yẹ mo sọ ẹ sọ èyí tí kókó rẹ̀ gẹ́gẹ́ tí wọ́n fẹ́ fi kún ni pé ọmọ yìí ọ̀jẹ̀ mi ó bímọ.
Ọ̀jẹ̀ ẹgbẹ́ nígbà tó gbé mọ ewo ń tẹ̀mí.
Tí a ló pọ̀ jù bí alága, tí a ló pọ̀ jù. Àwa lára ẹran, àárẹ̀ ẹran tí èsì kó ma, àárà èlùbọ́, àárà gàrí. Ẹ mọ̀ pé òun ni youth leader, òun ní mú àwọn ọmọ, òun ní mú wọn sábẹ́ wa, òun ní tó gbogbo ẹ̀ lábẹ́ ipò youth leader ẹ̀ ṣe kékeré nínú òṣèlú rárá. Ètí wọ́n sì máa sọ nípa wa náà nu. Ẹ mọ̀ pé ibẹ̀ yẹn ni àwọn opponent lè gbà wọlé. Wọ́n ní youth leader wọn tó ṣe kó máa gífà pé kò pẹran, kò sí nǹkan kan, ẹ jẹ́ máa bọ̀ lọ́dọ̀ wa. Ibi yẹn ti gbà wọlé nù. Bàtà náà bá ti ń ṣe àwọn ojúṣe yìí, ó parí.
Ẹ wo, ẹ má jẹ́ kí mi pàrọ̀ tán yìí o, Mr. Adéríbigbé. Gbogbo ẹ ti fẹ́ máa sú èmi. Náwó lẹ́nu, náwó lọ́la, nítorí pé a gbé àpótí ìbò lórí kíni? Tí gbogbo wọn bá ń ṣèkó mọ́, ṣé mi náà ni màmá ra lé ìrayẹn rayẹn rayẹn?
Àga bí àwọn gan sáré àwa láàgbé lọ síbi tùgbà ìtí jálága nù. Ẹ mọ̀ pé ẹ fẹ́ jálága lórí gbogbo wa ni. Ẹ mọ̀ gbogbo yẹn náà láwọn àṣekọ alága.
Tí Jẹ̀lílì ọjọ́ kìíní àná, mo mọ iye tí mo ná. Ẹ̀yin náà lẹ sọ fún pé kí n fún lówó, wọ́n máa sanwó eléyìí, wọ́n máa sanwó yẹn, wọ́n máa sanwó eléyìí, kí ló dẹ̀ dé?
Ọ̀tọ̀ ní ti Jẹ̀lílì o. Ọ̀jẹ̀yẹmí lélẹ́yìí tí mò ń wí fún Ọ̀jẹ̀yẹmí ni o. Ọ̀jẹ̀yẹmí o ti ìsàlẹ̀ àgbàrá náà ní ward 4 ó ní o. Olórí burúkú ni ti Jẹ̀lílì tẹ̀ ń dakọ̀ ayé ń ṣe. Jẹ̀lílì bí ṣe ń ṣe tiẹ̀ yìí bẹ́ẹ̀ ni ń ṣe tàwọn opponent wa tí ń ṣe ń gbọ́ pé lọ́bẹ̀ tó bá dẹ̀ ti rí ọmọ sí máa tíà máa tíà ń sì máa ṣẹ́jú sí.
Bọ̀ èmi rò bí tiwa ní Jẹ̀lílì ni.
Yéé, mo rí rí o, Jẹ̀lílì lè da ìyá rẹ̀ tó bá rówó, ìyá tó bí Jẹ̀lílì ò lè dá. Tí Jẹ̀lílì bá máa bí Ọlọ́run sọ lọ ká sọ̀gbọ̀rọ̀ Ọlọ́run wíìrì máa ní Jẹ̀lílì wèrè ni o. Tí ẹ bá fẹ́ máa fún ní nǹkan jẹ́ ń gbọ́. Kódà ètò afẹ́ lọ ṣe ta fẹ́ pín ráìsì pín nǹkan kan yìí, á kì í máa bọ Jẹ̀lílì lẹ́nu báyìí ni pé kó máa ṣe pé bí o bá ní dà wá.
Irọ́ o, ọjọ́ èmi eléyìí dáńtí ọmọ dáadáa ni.
Ó dáná, èló wà ní tá a bá ṣe gbogbo ẹ̀ lápapọ̀, èló ni ó máa cost mi?
A lè fún níbi torí àkùsá nìyí ń pa ọmọ ẹran àbóbùkọ yóò pàgbò tó halẹ̀ náà ni.
Èló ni gbogbo ẹ̀ máa jẹ́ náà?
Ẹ̀rí a lè fún bí 150 dà.
150,000 fún kíní yẹn?
Alága, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà wa lóṣèlú yìí bá bẹ̀rẹ̀, ẹ̀yin ò mọ̀ ní kọ́mọ yín ta, ẹ mọ̀ bí ẹ̀yin kọ́mọ yín sí. Ọmọ tèmi náà ò ní jáde, ẹ bá àwọn tá kó jáde náà lélẹ̀, ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ni àwọn náà ni wọ́n dúró. Ẹ bẹ́ẹ̀ máa ráwọ̀ alága mi gbogbo àná máa ṣe sàárà, wọ́n pa wọn ń tún ẹ̀yìn bàbá wọn tẹ̀yìn ìyá ṣe, wọ́n fi ń pèrò náà ní ọwọ́ olówó ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ló kú fi dé sáré.
Ó dáná. So ẹ jẹ́ kí n kúkú wọlé lọ kí n lọ ṣètò owó.
Ẹ wọ́n ti bá o wíwí làwọn mẹ́ta bọ́ kí wù. Wọ́n bàbá bọ́ wọlé, wọ́n ti rí mi. Ẹ sì ti rí i pé àpò mi ò sanra nígbà tí ní ìwọlé tí ẹ bá lè rí tó tẹmu díẹ̀ báyìí, wọ́n sèmi délé ni. Wọ́n bá pé mo fa báàgì lọ́gbà wọn wọlé, ẹ bá lè rí tí mo lè fa lẹ́lọ́ba gẹ́ lọ́wọ́ yìí ayẹyẹ o, wọ́n bẹ̀ bọ̀ ju páànù òkú sórí páànù lè wá wéré.
Ẹ ó dà, báwo wá ṣe fẹ́ fún yín lówó ńgbà tẹ bá sọ pé ẹ fẹ́ kí n lọ gbówó wá fún yín?
Ẹ bá ti transfer ní kẹ́sì.
Oh, okay, transfer. Okay.
Kẹ wá fi jàǹjà sí náà o, ẹ mọ̀ jàǹjà alága.
Mr. Adéríbigbé.
Àdìbẹ̀ lágbára Ọlọ́run, àdìbẹ̀ lágbára Ọlọ́run, àdìbẹ̀ lágbára Ọlọ́run.
Ah ah. Àmì àmì.
Nǹkan kan tí mo rò bí òní jẹ́ adébẹ̀ kò sí. Àwọn ní ìdí ọba ti láwọn tó bá ti tọ́jú òòlù táwọn yẹn bá ti jẹjẹ bá ti mú àdébẹ̀ ètò le jù ní ẹ àti yín tẹ̀ ti mú wọnú ilé o. Nígbà yóò ti wá bí ó parí. Gbogbo bí kí ni ẹ ti sọ̀rọ̀ yìí dáadáa. Mo wà níbì kan lánàá tí ibi tá a ti máa jẹ pàpà funfun lọ́dọ̀ obìnrin tí ń ta ẹ̀yìn kìíní táwọn ń ṣe. Gbé sọ pé
Mo máa ṣe transfer. Èló lẹ pé owó ti bí yẹn?
mo ní kẹjá fún àwọn yẹn ní 150 àti jàǹjà ẹ mọ ẹja kò mẹ́ni ó kún.
Ẹ jẹ́ kí mi ṣe yẹn lọ́jọ́ mi. Ẹ jẹ́ kí n ṣe títí ẹni ká send Máa send ẹ̀ sí yín sí.
Ọmọ tí ó sì kú mọ kíkà ọ̀dà bí n bá sì ti ń dọ̀ ní gbé fóònù fún mi.
Ṣé òun ló wọlé yẹn? Àbí ẹni kọ̀ ni?
Irọ́ kò ní ẹ̀rí orí yẹ text me, hello, text message ni.
Okay.
Ẹ ti sẹ́ ẹ jẹ́ wá, ẹ jẹ́ wá.
Ó ti send ẹ̀.
Kólógì ni ó tó pọ̀ nídìí àgùntàn gbogbo ara ilé ó tají ẹ bá ní amáde bẹ́ẹ̀ rọ ẹ rọ ni.
Tí n bá ní kò sú mi, irọ́ ni mò ń pa. Ó ti sú mi.
Gbèsè rí ẹ má
Owó, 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 owó lè ní owó lọ́la. Ojoojúmọ́ la fi ń náwó. Ẹ́.
alága, ẹ má bó sùn yín o, ẹ má jíyìn gbọ́ lẹ́nu yín o. Àwọn opponent wa náà náwó àdúrà nìkan ni o, torí àìtí ìnáwó gan à ń lọ́dọ̀ àwọn oníṣọ́ọ̀ṣì gan tí wọ́n ṣe sóòrù fún wa.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé lẹ́ẹ̀kan yẹn. Mo ti wá yín lọ́nú yàrá yín, mi bá yín bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú bọ́kọ mi ṣe sọ̀rọ̀ sí ọkọ yín yẹn. Ẹ̀yin náà ṣáà mọ ọ̀rọ̀ àbúrò yín bó ṣe rí. Onímọ́tótó èèyàn ni. Gbogbo nǹkan bí ẹ̀gbin, bí ìdọ̀tí, bí àrùn kò nífẹ̀ẹ́ sí. Torí ẹ̀ ni mo ṣe ní pé kí
Pẹ̀lẹ́, mu sìgá sí. Mu sìgá òde nìyẹn, mu sìgá sí náà. Ah, wèrè ni ẹni. Bó fi sìgá tẹ̀ náà wó lọ sí. Fi sìgá tẹ kiri jàre, ẹ̀ ó nìyẹn, ó nìyẹn, fi mu sìgá, mu sìgá sí, mu sìgá sí, gbé sìgá lé, ẹ̀ ó nìyẹn.
ẹ má bínú àǹtí.
Ṣebí àǹtí ni ọkọ ẹ ṣẹ̀ náà. Ṣebí wájú mi lẹ́ẹ̀kí wọ́n wà sí kó kúnlẹ̀ kó máa bẹ̀ mí. Kò sí wèrè, sweet mama ló fún chance.
Ẹ má bínú. Ẹ̀yin náà ẹ má bínú. Ẹ ti gbọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ní ká mọ́kọ wálé, àtúmọ̀kọ wálé, ẹ tún complain. Dóná, èmi mọ kú tó pàyà láyà àwọn kan tí mi ò gbúdọ̀ sọ. Mo mọ kú tó pàyà láyà àwọn gan. Pẹ̀lẹ́, wọ́n náà mu sìgá sí i. Òde nìyẹn, fi sìgá tẹ̀ náà, fi sìgá sí i. Òun nìyẹn, tó bá ti gbé sìgá sí i, á tẹ̀ wálẹ̀, mu sìgá sí i. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ ń ṣẹnu yàkà yàlà yàlà jàlá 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 jàlá. Kò sí tí Akin bá ti lanu báyìí, kò sí kan tí ò kí ń jáde lẹ́nu ẹ̀. Á yà lẹ́nu kan tí bá ṣe fún.
Máa jọ́ lójú gan torí jẹ́jẹ́ jẹ́jẹ́ mo jókòó torí kémi lọ́mọ kan wá ẹni tí mo dẹ̀ fẹ́ràn lélẹ̀ so kò sí ní tẹ́ fẹ́ ṣe sí, kò sí ní tẹ́ fẹ́ ṣe sí o, kó wúkọ́ jù bẹ́ẹ̀ lọ, ikú kan ló máa pẹ́ níbọ̀dì.
But aunty, ẹ má bínú o, bóyá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó bá jọ̀rọ̀ mọ́ kékeré létí yín. But on a more serious note, èmi náà feel pé bóyá ó yẹ kẹ́ ẹ tọ́jú ọkọ yín dáadáa. Ẹ má bínú because irú nǹkan tó ń ṣe wọ́n yìí ó wà contagious. Kò dẹ̀ ní da ẹ ṣe ń bá wọn lò kán wá lọ kó àrùn báyìí rán yín. Bí àwọn ọmọ tó wà nínú ilé, àwọn ọmọ yín tó wà nínú.
Kò ní jẹ́ sílẹ̀kùn fún mi. Máa fi kò fọ́ já ẹ lórí. Máa fọ́ já ẹ lórí dànù. Ikọ́ ọkọ tèmi wà contagious.
Ẹran kan lẹ́ni bọ̀ yọmọdé.
Èmi làwọn ọ̀gá láti ẹ̀.
Ìwà kátikàti ò yàgbá o.
Wọ́n ní kọ́ ẹ wà contagious, èmi ò ṣe ní láti jọ yìí.
Ọ̀túnba Abíọ́lá ọmọ ajébìkẹ́ ọlọ́ní káfí kan gbọ́n o.
Àwọn ta ló tún láti wá? Ọ̀ bí ìyá wọn rè akíá ní kèmí kò lè. Agbọ́tọ̀ tí ó gbọ́ rí wà láìsàláì.
Onílé tó dáa kò ní ìbànújẹ́. Àmì ní ẹ̀ṣẹ̀ kájọ máa wòye bọ̀ o.
Mélòó ló fi ju ẹ lọ? Ìgboro lọ̀gá wà wà lọ̀gá àgbòrò.
Ariwo ọjà o.
Àbọ̀ ń ṣe èrè torí pé o sick. Mélòó ni sickness ya rẹ̀? Ó ti tó jàre àìwọ́ gan.
Sweet mama, kí ló wá fún un? Ó ga fún ẹ. Ẹ kí ló ṣẹlẹ̀? Irú mọ̀lẹ́ ńlá orí ẹ wà ń bẹ̀. Akọ obìnrin ni ẹ wà.
Ọmọ
Sweet mama, kí ló ṣẹlẹ̀ gan? Ibo ló gba lọ́nà àti ẹ̀rí ẹ̀ gáràjì láti jọ ìnà?
ẹ àbúrò mi tí mo lọ lọ́wọ́ yapa yẹn, òun ni ló bá ní pé ó kàn kówó sàkáùntì ló ní má ṣiṣẹ́ mọ́, ó ní kí kúrò lórí ìta.
Ẹ ó bá ti má ṣe bẹ́ẹ̀. Jẹ́ n sọ̀rọ̀ kan fún ẹ, ìdí iṣẹ́ ńlá tí mo ní lọ́lẹ̀. Tí àbúrò kan tó bá tẹ̀ gbó fún ẹ tó ṣe wọ́n ọdún ti fún ẹ, ìyẹn ò ní mí nì. Ẹ àbúrò ẹ.
Kí wọn kí wọn kí wọn kí
Ah, fine girl, alpha, báwo ni? Ṣó wa okay? Nice one, nice one.
kí wọn dáadáa, kí wọn dáadáa, gbóhùn ẹ sókè, gbóhùn sókè kò sí.
Wà á ní iye orí ẹ wà ń bẹ̀. Ọmọdé olówó ló sọ̀rọ̀ gbogbo gáràjì ló yá ti yí ẹ.
Àwọn nọ́mbà wán lówó yẹn o, ọlọ́pẹ́ nọ́mbà wán ní irúmọlẹ̀ tá àbọ̀ lélẹ̀. Bó ṣe wà yẹn òun nìkan ọ̀run kan. Ọlọ́run tó bá ní kó kúrò láyé, kó kúrò láyé. Gbogbo gáràjì tó bá ní kó lọ kú, wọ́n lọ kú. Kò sí tó máa ṣẹlẹ̀ sí gáràjì.
Sweet mama, kí ló ṣẹlẹ̀? Àbúrò ẹ̀ lé àbí?
Irọ́ òun ni ìyàwó àbúrò mi, Èkìtẹ̀ àbúrò mi tí mo lọ lówó yarọ yẹn, ìyàwó ẹ̀ rè é.
Ẹ̀ẹ́ wo sweet mama, sweet mama, ọ̀rọ̀ wà tá a máa sọ lórí ọ̀rọ̀ ọmọ ilé ẹ̀ ká lọ, ká lọ, ká lọ.
Wo mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ bẹ́ẹ̀ mi ti fẹ́ máa lọ. Ẹ jọ mo ń bọ̀, dúró dúró dúró.
Sweet mama, Ọlọ́run máa fún ẹ ṣe lélẹ́yìí lágbára Ọlọ́run ọba. Sweet mama, sórí ọmọ ilẹ̀ tí mo rí nínú mọ́tò ẹlẹ́kan ẹ̀, mo máa love ọmọ yẹn gidi gan. Nǹkan tí mo dẹ̀ fi máa ń gbádùn ẹnu gáràjì náà nìyẹn. Wọn náà wò náà látijọ́ yìí sìn, ó ti pẹ́ tó ti wọnú gáràjì yìí last náà. Wọn náà mọ̀, ìwọ náà dẹ̀ ló máa ń gbá àwọn ọmọ ilẹ̀ yẹn wá fún wa. But eléyìí tí mo rí pẹ̀lú ẹ lẹ́nìí, kí má tiẹ̀ sọ̀rọ̀ gan, mo ti mọ̀ pé èmi ló fẹ́ gbọ́ ọmọ ilẹ̀ yẹn wá fún.
Wo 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 ọmọlọpẹ, ó ti tó, ó ti tó mi tó bá dé yẹn. Wàá jẹ́ kó tó síbẹ̀. Ó gbọ́n tí mo sọ ni. Mo níyàwó àbúrò mi ni. Ṣé màá tún wá adúrú mi níbi tí mo bá dé, ọmọlọ́mọ tó ti ṣe mí lóore? Màá tún wá kíyàwó ẹ̀ mọ́lẹ̀, màá tún wá lọ fún ṣíàmà gáràjì kan
Sweet mama, má máa ṣe owó lè tó sọ yẹn náà. Ẹ ṣé ìyàwó àbúrò rẹ̀ àbí kí ló tiẹ̀ pé lẹ́ẹ̀kan náà? Ṣé wọn ò lè fẹ́ ni? Ṣé á máa lè mí? Èmi lè fẹ́ ìyàwó àbúrò rẹ̀, kò sí ọ̀nà tó fẹ́ ṣẹlẹ̀.
tó ti bímọ bíi mẹ́ta sílé.
Gbà tí òun fẹ́ lọ́mọ ni. Ọ̀ní ìbùn kó bímọ márùn gan. A máa fẹ́ èmi fọ́ lọ́mọ náà. Ìyẹn kéré gan nínú kan tọ́lọ́run lè ṣe. Ó mọ̀ pé ṣé á máa lè mi. Kò sí nǹkan tí mo fọwọ́ bà báyìí. Dídùn ló máa ń dùn náà. Ìwọ gan mọ̀. Èmi máa tọ́jú ẹ̀.
Jọjọjọjọjọjọ, gbàgbé ìtọ́jú mọ́ lọ́wọ́. Àbúrò mi lọ́wọ́ yarọ, Akin Èkìsẹ̀ ó lówó yarọ, ó lówó bí olórí burúkú. Kí ni ìyàwó ẹ̀ fẹ́ tí ò fún mi? Fẹ́ gbẹ̀yàn, má gbẹ̀yàn wá, má gbẹ̀yàn wá.
Sweet mama, gbójú ń bẹ̀. Fáwọn ẹ̀lẹ́ ilé mi lọ́wọ́ jẹ́ kó ṣe tèmi. Ọlọ́run bá ń gbọ́. Wò ó ti yé mi. Sórí bóyá wà yìí tó bá lè ṣe ọmọ ẹlẹ́yìn fún mi tó fà á lé mi lọ́wọ́, máa fún ẹ ní gáràjì kan sí gáràjì ẹ, gáràjì ẹ máa di mẹ́ta. Ọlọ́run bá ń gbọ́. Then ṣó tún wá rí ọmọ ẹlẹ́yẹ ₦1 million ní owó oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ everyday. Ọlọ́run bá ń gbọ́. Tó bá ti ṣe tèmi, believe me, ó mọ̀ pé mi ò lè parọ́ náà. Sweet mama, èmi sórí ọmọ ẹ̀ ń fẹ́ fẹ́ sílẹ̀, má gbá lọ́wọ́ ọkọ ẹ ní o. Èmi ò ṣe ń fẹ́, mo láìkí ẹ̀ gan náà. Ọlọ́run ó kéré gan.
Ọlọ́pẹ́ àbọ̀ lórí burúkú làbúrò mi. Ayé àbúrò mi máa bàjẹ́ lẹ́yìn.
Ọlọ́run ayé ẹ̀ má bàjẹ́ ni o.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ọlọ́run
Wá Akin kò ní dá fákin. Akin àbúrò ti tèmi, ọmọ ìyá mi ni kò ní ìyá tó bí wa gan tó Tó bá ti máa sọ, tó bá ní rárá, màá ní kí màá mi máa lọ sọ́run náà.
mi jẹ́rìí ẹ. Sweet mama.
Bẹ́ẹ̀ ni kó máa lọ ti dàgbà máa sí kò ń ṣòkú ọ̀fọ̀, kò ní dá fábúrò mi.
Orí ẹ wà bẹ́ẹ̀.
Torí kí ni èló ló ní? Èló onímọ̀ àgbòríta. Ó máa fẹ́ mi gáràjì kan sí.
Wàláì, believe me.
Wàláì tàlà máa mọ́ ọmọ yẹn débi ìbàyí lọ́la.
Mi ò ṣeré o, ṣé bó ṣe wọ̀ nínú gáàjì.
Ayé àbúrò mi ti bàjẹ́.
Sweet mama, ó lẹ́nu gan, ó lẹ́nu gan.
Wàá gbọ́ ọmọ yẹn wá. Ṣé kí wàá gbé bọ́ lọ́la?
Ṣé ọ̀la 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 ọ̀la, ibo ni mo ń lọ lọ́la o?
Jẹ́ máa gbé bọ́ lọ́la.
Mo ní meeting lọ́la, but máa pa meeting jẹ́ torí ọmọ ilẹ̀ yẹn. Ọlọ́run máa ń gbẹ.
Ẹ pàjẹ́ pàjẹ́ pàmìtì jẹ pàmìtì jẹ fọ ọmọ yẹn wọ̀ tiẹ̀ ó dùn ó tún àmọ́ tó ṣẹlẹ̀ bó ṣe wà yẹn bọ́ lọ ní kò lọ ń já sí rárá.
Jẹ́ ń pa meeting jẹ́ fún. Ẹ kò sí wèrè. Ẹ
Wàá gbádùn ẹ̀ ṣí èrè bó ṣe wà lẹ́yìn ọkọ̀ kò sẹ́ni tó tún gbọ́ tí wọ́n bá débẹ̀ sí gan wàá tún gbà lọ́wọ́ ọkọ̀ ẹ̀ tí wọ́n kó jẹ́ tiẹ̀ nìkan ọmọ tó dẹ̀ wà pátó kò sí tí ò lè ṣe.
wàá ṣoríire. Ó mọ̀ pé òwò ayé àdá màá dẹ̀ jọ ẹ́ lójú. Ṣé o mọ̀ pé tí mọ́tò bá fẹ́ mú fún un gáàjì, wọ́n máa kọ́ rèsì ẹ̀kan lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni
Tèmi kan bá gbá àbúrò yàrá àbí kí ló pè tí bá kọ́ tẹnu ẹ̀kan lẹ̀, wàá máa gbọ́ bí sálẹ́sà ṣe máa máa já.
ọ̀lẹ́ tí ẹ lákì ọ̀lẹ́ lákì ẹ ó ti wà ó ti lọ ó ti lọ.
Ọ̀nà ẹ kò sí ẹjẹ́ kí n sin ẹjẹ́ kí n sin ẹsẹ̀ lògbé àbíkọ́ báyìí mímì sí wa.
Kò sí ṣòro. Ẹ kò sọ̀rọ̀ gbà lọ́wọ́ ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yàrá ṣe bẹ́ẹ̀ fún ọmọ ọjọ́ ìyá gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ torí ẹ pé ẹ kò sẹ́wù wọ́n gbọ́ mo ti rán àdá kọ̀ àní kò gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ mo ní kọ̀ mi ẹ̀rọ wọ́n á kọ́ ọ̀kadà ẹ̀rọ wọ́n ti gbede kò sí wàhálà kò sí wàhálà èmi ń bọ̀ sí òṣà ń bọ̀ òṣà ń bọ̀ òṣè gbà gbà.
Ẹ ní ẹ fẹ́ rí mi, ṣé kò sí mà?
Ẹ kó má bàa sí mi ọ̀rọ̀ tí mo fẹ́ rí ẹ fún ó wà very important má dẹ̀ fẹ́ kó la etí ẹlẹ́gan ni o. Ẹ̀hẹ́n bí mo ṣe sọ lọ ọ̀rọ̀ nípa àbúrò mi mo fẹ́ sọ.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Kí ló tún ṣe fún yín? Ṣó ṣe yẹn?
Akin máa ṣẹ̀ mí. Ṣé Akin ya wèrè ni? Ṣé tí wọ́n bá wá di pé torí pé Akin lówó lọ́wọ́ sọ́jà wèrè ni? Akin máa wojú mi àbórí Akin fẹ́ dàrú. Akin sọ pé ṣebí à ń tajà à ń tajà à ń tajà màá mi stop èmi ní school pé kákí lè lọ sí yunifásitì lèmi ṣe stop school. Làkí máa wojú èmi torí pé ó ti da nǹkan kan ìgbà táyé ò fẹ́ bàjẹ́ máa wọ máa bá yé ẹ̀jẹ̀ máa bá wílé máa tún ní kọ́nà dànù nígboro bẹ́ẹ̀ ni tí ò ní máa wọn tó ń bá wí. Wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó wà very important. Mo dẹ̀ fẹ́ kó la etí ẹ̀ sílẹ̀ kó gbọ́ mi ni. Mo mọ̀ mọ̀ sọ ọ̀rọ̀ ìtorí ọ̀rọ̀ nulẹ̀ wọn sọ ń ta ọ̀rọ̀ ta wọn kì í sọ nulẹ̀. Ṣáájú mo ti rán mi gáàdì ẹ níṣẹ́, mo ti ní kó lọ rà ròdán wá. Mo mọ̀ pé iṣẹ́ dé tòrutòru nìyẹn wọn bí ẹ̀dẹ́ kó máa wá ròtán kiri. Tí n bá tó pè pé kó máa bọ̀ nílé máa ní ó rí òkè máa bọ̀ ló tó máa dé. Àwọn ọmọ ti lọ skul kò sí ẹ̀yàn kankan. Mo ṣe ní ó ti kèmí àti ẹ báyìí ká sọ̀rọ̀ ọmọ ọ̀yà síra wa. Ọ̀gbẹ́ni àbúrò mi ń fìyà jẹ o.
Ṣé èmi?
Bẹ́ẹ̀ ni.
No, kò fìyà jẹ mí àǹtí, mo wà okay, I'm fine.
Ó wà òkè. Sórí Ọlọ́run tó dá ẹ tó dá mi kò dá wa pé ká wá sílé ayé ká wá jìyà. Ayé ẹyọ kan péré lọ́lọ́run ṣe. Tàbá rí wèrè kan tí èjà ayé orí ẹ̀ láyé ilé ìtawà yìí tó bá rò pé bóyá tóun torí pé Ọlọ́run fẹ́ràn òun kan tàbẹ́ ní ti pé bóyá tóun bá ti wá lọ òwá wá tó ayé kan wá kò sí yẹn o, kò sí second chance. Ayé ilé tó bá ti lò tó ti jẹ gbogbo tó yẹ kó jẹ́ kó jẹ́ rush rush kó jẹ́ yamayama kó ṣe bó bá ṣe wù ẹ́ kó tètè ya máa kú kó máa lọ sọ́run. Tó bá lọ rò pé Ọlọ́run máa jẹ́ kó padà kó tó wá jayé kan kò sí second chance for anybody. Gbà bí mo ṣe sọ fún ẹ onítọ̀ máa kú ni. Àbúrò mi waste ẹ̀ dànù. Gbogbo àwọn union officer wa, gbogbo àwọn ọ̀gá pátápátá tó bá ń wú ẹ̀ báyìí wọ́n máa sọ pé kí ló dé tí ìyàwó àbúrò yín tó fine báyìí? Ó mọ̀ pé ó ti fine jèmi gan máa ń wú ẹ̀ máa wò pé ṣọ́lọ́run ló dá ẹ ni. Ṣọ́lọ́run ló dá ẹ ni. Ṣé bẹ́ẹ̀ mi ṣé bẹ́ẹ̀ mi náà obìnrin ni mí. Wọ́n bó ṣe dá ẹ ó dẹ́ ẹ pé o pọ̀ lápọ̀jù, o kàn wá pa, o kàn fine, o kàn dán, o kàn fine. Ó rí bó ṣe máa ń bọ ẹ ni. Tó bá ti dé, my wife, my wife, a máa ṣe lọ, a máa ṣe bọ̀, a máa ṣe, a máa ṣe, ẹ máa ṣe loving and Tokyo. Inú yín máa bí mẹ́ta kékeré pa ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni ó ti pọ̀jù fábúrò mi, ó ti pọ̀jù fábúrò mi, ó máa jẹ́ kára ta nánú ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí Ọlọ́run ò torí ọkùnrin kan dá obìnrin kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí ibi tọ́lọ́run dá àwọn obìnrin dáadáa dé, ibi tọ́lọ́run dá wa dáadáa dé, gbogbo tọ́lọ́run fi sára wa báyìí ó fa àṣírí sí ni. Ok, bẹ̀rẹ̀ láti bí òkè níbi ọmú yìí tí ọkùnrin mẹ́wàá bá mú ṣó máa ń jòrò. Tí mẹ́wàá bá sẹnu délé yìí, tí mẹ́wàá mi sẹnu délé yìí, wọ́n máa máa mú lọ ni o. Ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọyàn yóò ní jòrò. Bọ́ bó ṣe fi sílẹ̀ sí, bọ́kọ ẹ ṣe filẹ̀ lé, bẹ́ẹ̀ náà ló tún ṣe máa wà. Ìgbà tọ́lọ̀ máa bá ọ̀rọ̀ jẹ́ pátápátá, ó wá fi kan yòókù sọ́nà ibi tó jìn. Ó fi sọ́nà ibi tó jìn dáadáa tó jẹ́ wípé tí nọ́mbà 1 bá ṣe tán, nọ́mbà 2 ò ní mọ̀ pé mo ti débẹ̀ rárá. Tí nọ́mbà 3 bá débẹ̀, á tún máa sọ pé baby you are sweet.
Tí bàbá náà wá tún gbọ́dọ̀ wọlé, á ní kí ló dé, ṣo fẹ́ pa mí ni? Baby, anytime I'm with you. Ó máa ó tún lọ náà nìyẹn o. Ṣo wá rí nọ́mbà 11, kò ní mọ̀ pé nọ́mbà 10 ti ṣe tiẹ̀ tán. Gbà bí mo ṣe sọ fún ẹ, títí tí nọ́mbà 20 máa fi gbórí wọlé. Ìyẹn náà tó ṣe máa ṣe kí ni? Baby, you are sweet náà ni. Torí ṣo mọ̀ bóníkálùkù ṣe ń ṣe kútúpà kútúpà, bá ṣe ń ṣiṣẹ́ ó yàtọ̀. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀, bọ́tọ̀ ọmọ burúkú Akin ó kàn waste ẹ̀ dànù ni. Gbogbo àwọn girlfriend tẹ́mi gbé fúngbà tó wà young boy, wọ́n nígbà ẹ̀kan ni wọ́n ti lọ lẹ́ẹ̀kan máa ń sùn. Ṣọ́rọ̀ pé mi ò mọ̀ ni? Ṣé rò pé mi ò mọ̀ ni? Ẹ̀mí ló gan ló rẹ̀ ní jáde nínú bedroom ìgbà tí ò gbó ẹ bó ṣe yẹ kó gbó ẹ. Obìnrin ní ẹ̀nà òun ẹ̀nà mo rí lára ẹ̀nà bọ̀ ó wá jẹ́ kọkùnrin kan máa ba ayé ẹ̀jẹ̀ sínú ilé.
Ẹ má bínú, àǹtí. Ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo Yeah, explanation yìí.
Explanation.
Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń try láti insinuate? I don't get you.
Mo mọ̀ dó dó. Hello. Ẹ ládùúgbò mi ṣáyé wọn fẹ́ bàjẹ́ ni. Ẹ pa bí méjì náà abẹ́ ṣí èrè. Ẹ pa bí méjì nu wọn kọ́kọ́kọ́ ní burúkú lọ, kò ní da fún wọn lábẹ́ táwọn ta ni. Ẹ jẹ́ wọn sọ fún wọn pé òrìṣà ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹ pa méjì, ẹ pa wọn. Àwọn yìí wọ́n fẹ́ bàjẹ́ dànù dànù ládùúgbò mi. Ó dà, kò burú. Mò ń bọ̀, ẹ sọ pé òrìṣà ń bọ̀. Èmi lágbára wà lọ́wọ́ ẹ gbàgbé. Òrìṣà ń bọ̀ wá bá yín sí. Ẹ jẹ dẹ́yàn lọ, ẹ fọ́ go, ẹ jẹ go. Tí bá débẹ̀ torí wọ́n bá tí ò bá máa kọ́ ẹ̀jẹ̀, máa bínú. Máa bínú tán. Ok. Òun nìyẹn, òun nìyẹn. Yàtọ̀ àlọ́ bẹ́ẹ̀. Má bínú, olórí burúkú làwọn olòṣì. Wọ́n kàn wá láti ibìkan wá láwọn ọmọ eré kan. Èmi ládùúgbò mi ò ṣá ń bọ̀. Máa pa anybody dànù ní kí ló kàn mí. Bí mo ṣe sọ lọ lórí ọ̀rọ̀ tiwa, sórí bó ṣe wà, ìwọ náà wò ẹ́. Ọmú ṣìkìṣìkì ni, ṣé òun ni iye obìnrin? Kò sí tọ́lọ́hun ò fún ẹ tán. Ó dán, ó dùn láwọ̀, ó wá ń jẹ́ káàbúrò mi máa wé sí ẹ dànù. Ọkùnrin kan gbọ́, dìde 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 sókè, dìde dìde dìde.
Ǹjọ́ yẹ kó hùwà tó ń wuyọ̀ ọmọ ìyá màmá ní láì ṣàràǹtà ìwọ ló lọ́nà sílẹ̀ fún ìyàwó tí ó mọ̀ ta ó wá ti wá dógún dọdẹ o ká máa gbàgbọ́ o.
Dìde dúró jọ. Ló ń ṣe é tó ń ṣe bí kinní, dúró dáadáa, dúró báyìí. Torí bó ṣe wà àwọn ọmú ṣìkìṣìkì, ṣé òun ni iye obìnrin? Eléyìí wà kó sókè dáadáa jù báyìí. Wà wá mú bíbá wà papọ̀ mọ́ eléyìí, wà wá tì síwájú ẹ̀hẹ́n. Ibi ìbàdí ẹ̀ wà wá tì òun náà sẹ́yìn díẹ̀, ò ní jẹ́ kó wà obvious bó ṣe máa ṣe lélẹ̀. Ti yẹ wàá rìn bí bẹ́ẹ̀ eléyìí sì wá ti síta. Kó ló ń ṣe tó fẹ́ ṣubú ní ṣé kò ṣe é tó ń ṣe bọ́lọ̀bọ̀lọ̀, ó ti kó bọ́lọ̀bọ̀ lọ́rùn ẹ̀.
No.
Ẹni tá à ń sọ yìí, jẹ́ kí mi sọ fún ẹ o, ₦1 million ni wọ́n máa fún ẹ lójúmọ́.
Kò sí ìbáṣẹlẹ̀ bó wà tọ́ ẹ̀fín ní wà àwẹ̀ àrò.
15M ni bàbá ń gbà every day. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Èló ni àbúrò mi fún ẹ? Ṣé wọ́n ₦500,000 lóṣù? Lóṣù ni mo sọ. Ṣé wọ́n ọ̀dà ìwọ náà ṣe ìṣirò ₦1 million lóṣù kan tó fi wéra wọn nà tó ṣe ní tayataya síwájú jàre.
Kò sí ìbáṣẹlẹ̀ ṣòwò kọ̀kọ̀ tó ìgbẹ̀yìn ní ká máa rò gbogbo wa ṣẹ́rí bẹ̀yìn o.
Ẹ̀hẹ́, òun yẹn a máa lọ bí ilé ìwà àyẹ́kọ́ rò kò já sí, má rìn bí bọ̀ lọ, má rìn bí ọ̀dẹ̀, má rìn dáadáa.
Bá a bá ń ṣèkà o, a máa dùn mọ́ni láì rẹ̀ sàn o.
Wàá kàn ra ṣe di barista wọn jẹ́ kọ́ mọ̀ pé àwọn á gbọ̀n dín àwọn.
Wọ́n ní àwọn tí mọ̀ pé ẹ̀san ń bọ̀, ẹ̀san dẹ̀ ti dẹ́, ẹ wá wò gbẹ̀yìn o, ó tọ́ òun bí òótọ́ o.
Àwọn ọ̀rẹ́ jẹ́kọ̀ọ́ jẹ́kọ̀ọ́ lórí nǹkan tẹ́mi fẹ́ kó máa rò, nǹkan tẹ́mi fẹ́ kó máa rò, 1M yẹn ni o.
Ọmọ ìyá ọmọ ìyá kì í láyé, ṣùgbọ́n mo bá ní máa lẹ́yìn.
Bàbá mi máa máa fún ẹ ní 1M. Èló làbúrò mi fún ẹ? 1M máa máa wọlé fún ẹ every day. Ìyẹn ni kó máa wò, ₦30 million yẹn lóṣù ẹyọ kan gbẹ̀mù. Yàrá yà kò sí yẹn nítọ̀hún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, ọmọye sọ̀tẹ́mi nìkan ni ó tún fún mi lẹ́yọ kan sí. Ó ti pé mẹ́ta lọ́wọ́ mi báyìí, èmi nìkan. Pẹ̀lú gbogbo ìtàbúrò mi náà tún kó fún mi.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú. Ẹ tí n bá wá ṣe gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe yín sí, ẹ tí máa ń ṣe, as in tí àbúrò yín bá lọ get to know later ńkọ́?
Yeah.
Mẹ́ra jẹ̀bi láyé mi o, mẹ́ra jẹ̀bi ní tèmi o. Kò sí ìbáṣẹlẹ̀ bó wà tọ́ àrò. Ẹ̀fín ni wà àwẹ̀ àrò. Kò sí ìbáṣẹlẹ̀ ṣòwò kọ̀kọ̀ tó àtú. Ìgbẹ̀yìn ní ká máa rò gbogbo wa ṣẹ́rí bẹ̀yìn o. Bá a bá ń ṣèkà o, a máa dùn mọ́ni Láì rẹ̀ sàn o. Wọ́n ní àwọn tí mo jẹ́ wọn ò mọ̀ pé ẹ̀san ń bọ̀. Ẹ̀san dẹ̀ ti dẹ́, ẹ wá wò gbẹ̀yìn o, ó tọ́ àwọn bí ò tán o. Ọmọ ìyá ọmọ ìyá kì í ìyá láyé. Ṣe bọ́ ọmọ bàbá ní máa ń bà lẹ́ni o. Ẹ wo bí ó padà já sí o. Máa rán máa rán máa rán máa rán máa rán. Kò sí ìbáṣẹlẹ̀ bò wá tó. Ẹ̀fín ni wà àwẹ̀. Kò sí ìbáṣẹlẹ̀ ṣòwìn kọ̀kọ̀ tó. Àtúndọ̀ndàn ìgbẹ̀yìn ní ká máa rò gbogbo wa. Ṣẹ̀rí gbẹ̀yìn o. Mẹ́ra jẹ̀bi